Ó ti wà lábolongo. Pásítọ̀ Victor, ó ti wà lábolongo, ó ti wà lábolongo. Ẹ̀wọ̀n ní jẹ́ bẹ́ẹ̀. Pásítọ̀ tí ń bá ọkùnrin ẹgbẹ́ rẹ̀ lájọṣepọ̀, ó ti wà lábolongo. Ìgbẹ́jọ́ sì tẹ̀síwájú lọ́jọ́ wo? Ọjọ́ 2 oṣù karùn-ún nínú ìgbẹ́jọ́ tẹ̀síwájú. Bóyá àwọn èèyàn rẹ̀ gbonídùúró rẹ̀ àbí wọn ò gbonídùúró rẹ̀, ẹjọ́ tẹ̀síwájú ní ọjọ́ 2 oṣù karùn-ún. Wọ́n ti gbé lọ ilé ẹjọ́ lónìí, wọ́n sì ti gbé lọ sí Abolongo. Àgbọ̀n tá a bá bọ̀ ní olórí ọ̀rọ̀ Pásítọ̀ Victor.
Ìṣẹ̀lẹ̀ ńlá mà lélẹ́yìí o. Ẹ mà tètè wá fìkàlẹ̀ sí kẹ́ ẹ wá wo pásítọ̀ tó ń bá àwọn ọmọkùnrin inú ìjọ rẹ̀ sùn ní mẹ́sàn-án mẹ́wàá. Àwọn ọmọkùnrin ni mo mà wí, kì í mà ń ṣobìnrin. Pásítọ̀ tó máa ń bá àwọn ọkùnrin lájọṣepọ̀ nínú ìjọ rẹ̀, ọwọ́ mà ti gbá pásítọ̀ yìí mú. Bó ṣe ń bá àwọn ọmọkùnrin inú ìjọ rẹ̀, tó ṣe ń bá wọn lò pọ̀, oògùn ló mà máa ń fi sẹ́nu. Ẹ wá gbọ́ bí gbogbo àwọn ọmọ ìjọ rẹ̀ tó jẹ́ ọkùnrin bó ṣe bẹ̀rẹ̀ sí kàbòròbò nígbà tí oògùn pásítọ̀ ti bàjẹ́. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ìyàwó ilé, ọkọ ilé, obìnrin ilé, ọkùnrin ilé, gbogbo àwọn àgbàlagbà, kódà ìṣẹ́ẹ̀dí, ẹ mà fìkàlẹ̀ sí kẹwàá wo fọ́nrán tí mo fi sórí ìkànnì yìí. Eléyìí mà tún lágbára ju. Pásítọ̀ tó níjọ ńlá mà ní, kódà wọ́n tún ní prophet ní o. Ẹ wọ́n wo bó ṣe bẹ̀rẹ̀ sí í gbègede. Ẹ wọ́n wo bí gèdè ṣe dùn lẹ́nu pásítọ̀. Nítorí Ọlọ́run, kí la wá kàn lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ mà tètè fìkàlẹ̀ sí kẹwàá wo pásítọ̀ tó jẹ́ pé gbogbo nǹkan tó yàn láàyò láti máa fi ṣe ètùtù ọlà nínú ìjọ rẹ̀, kó ba lè máa kún, kó ba lè máa gbé owó wá, òun ni tó bá ti bẹ̀rẹ̀ sí ń bá àwọn ọmọkùnrin ìjọ rẹ̀, àwọn ọ̀dọ́ mà ní, tó bá ti bẹ̀rẹ̀ sí ń bá wọn lájọṣepọ̀, ńlọ àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń gbówó wá o. Wọ́n ṣe ń gbówó wá ló máa máa gbọ́kọ̀ wá, ló máa gbé gbogbo nǹkan mèremère wá fún pásítọ̀. Àṣé àìsíkí àwọn ọ̀dọ́ ọkùnrin tó ń bá sùn, òun ni pásítọ̀ máa ń lò kúra. Ẹ mà wá gbọ́rọ̀ lẹ́nu pásítọ̀, kẹ́ ẹ gbọ́rọ̀ lẹ́nu gbogbo àwọn ọmọkùnrin tó ti bá ṣe ìṣekúṣe ìpapọ̀. Àní nǹkan máa ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ mà tètè máa fúnra. Ìjọ tẹ́ ẹ bá ti ń lọ, tẹ́ ẹ bá ti rí pé àwọn ọmọ yín ọkùnrin àtobìnrin tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ń bá pásítọ̀ ń wọlé wọ̀de, ẹ mà máa fúnra. Ewu mà ń bẹ lóko alóńgẹ́ alóńgẹ́ gangan, ewu mà ní. Ẹni tó bá ti fọkàn tó pásítọ̀ lákòókò tá a wà yìí, kélé mà ti gbé nìyẹn. Ẹ mà tètè wá wo fọ́nrán tí mo fi sórí ìkànnì yìí kẹ́ ẹ bá lè rí ẹ̀kọ́ ńlá kọ́ mbẹ́ o nípa pásítọ̀ tó máa ń bá àwọn ọ̀dọ́mọkùnrin inú ìjọ rẹ̀ sùn ní mẹ́sàn-án ní mẹ́wàá mà ní. Ẹ wo fídíò yìí kẹ́ ẹ rí ẹ̀kọ́ ńlá mú jáde ńbẹ́ o. Àní nǹkan ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ó yá, kí ló ṣẹlẹ̀?
Yeah, orúkọ mi ni Olúwaṣeun Ṣùgbẹ́sọ.
Yes sir.
I'm a professional footballer. Yeah. By God grace, I have played like six clubs in this country. Yeah. But nǹkan tó gbé wa kọ́ nǹkan kọ́ nìyẹn. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé chọ́ọ̀chì alàgbà tó jókòó yìí ni mò ń lọ.
Lẹ́nu.
Mo lè bẹ̀rẹ̀ sí ní lọ bẹ̀ ní as at April last year. So ìgbà tí mo débẹ̀, mo lò bí oṣù kan bí oṣù 2 ṣá. Wọ́n náà kò ní dáa kí n má máa ṣiṣẹ́ fún Ìjọ, pé àwọn aláìkí máa ṣe usher.
ìjọ.
Máa ní kò sí wàhálà. So later wọ́n announce me as one of the ushers. So pàtó wáyà, wọn náà àwọn fẹ́ kí n máa ṣọ́ṣà, kí n jẹ́ protocol, kí n máa dúró tàn kájọ máa. So torí situation of things, nígbà tí mo ọdún mo travel, gbà tí máa dé, things were not going well with me. So mo rò pé ètí máa fi máa kọ̀ máa jẹ́ máa fi yẹn ṣiṣẹ́ f'Olúwa. So anytime tó máa ń travel gbà mí,
ẹ jọ máa lọ.
Mo lè drive wọn lọ bọ̀. So à ń lọ, à ń ṣe, à ń lọ. Gbà tó máa di 23rd of December, wọ́n gbọ́ pé àwọn oníkan táwọn fẹ́ bá mi sọ tó wà very very important, and he always call me to come to his house. Ẹ pé wọ́n lè rán mi iṣẹ́, ṣe gbogbo ẹ̀. Ìgbà tí mo lè dé bẹ́ẹ̀ ń jọ yẹn, wọ́n ní àwọn fẹ́ bá mi sọ tó wà important, tó bá paná. Mo pé à ń wo fíìmù bí ẹ mọ̀, tí èèyàn bá wà lálẹ́, èèyàn lè paná. kí èèyàn lọ jẹ́ kí èèyàn lè wọ́n.
Tẹlifíṣàn máa
Ok, wọ́n lè bẹ̀rẹ̀ sí ní sọ pé àwọn ó ní nǹkan tó wà important, pé ṣé mo mọ̀ pé àwọn oníyàwó lè mo ní ìyá, pé kí n jọ kí n jẹ́ káwọn àti òun, àwọn àti àwọn kájọ wà. Mo wá ní kájọ wà. Ọ̀rọ̀ yẹn ò fi bẹ́ẹ̀ because mi ò expect irú nǹkan báyẹn.
Ẹ̀yin àti wọn.
Pé kájọ wà. So mo àwọn bí kájọ wà.
Wọ́n bẹ̀rẹ̀ níbi pé sẹ́wọ̀n pé àwọn oníyàwó ńlé.
Ẹ pé àwọn dẹ̀ fẹ́ ṣe nǹkan kan pẹ̀lú obìnrin kankan for now, torí ìyàwó wọn ti lọ. Mo àwọn bí kájọ wà. Ah, as ìgbà tí mo ṣọmọ kékeré, mo ti ń Fẹ́ máa sense pé nǹkan. So ó ní boy kan náà wà mí báyìí, ìyẹn wọn náà wà lọ́dọ̀ wọn jọ yẹn, torí yẹn gangan ni the main victim nǹkan tí à ń sọ ń pa ẹ̀. So yẹn náà wà lọ́dọ̀ wọn, arán yẹn, ọ̀ràn yẹn ṣe ń tàn tó fẹ́ bá mi sọ̀rọ̀, ìyẹn wá padà dé. Wọn náà kì í jẹ́ ká wọnú lé, àwọnú yà, àjókòó sí pálọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọnú pálọ̀, wọ́n tún paná. Ibẹ̀ mo ti rí pé nǹkan tí máa yìí sọ ojú pé bóyá ó fẹ́ máa bá mi sùn, but still mo ò tí ì confirm gba, ah, our pastor tó yẹ pé àjọ máa ń ẹ ti understand, ẹ ti jọ wà dáadáa, àjọ máa ń lọ káàkiri. Mo máa sọ fún pé àìsà, nǹkan tẹ́ fi lọ mí yìí ó le, because mo mọ ibi tí mo ti ń bọ̀. Nǹkan tó dé lónìí ká wá wà wò ó pé sọ kọ́ má fi rẹ́ lọ mi pé mi ò lè ṣe ẹ̀, kí n má worry, ah, kí n má worry pé inú church yẹn tí n bá ti lè gbà pé, ah, èmi máa control church táwọn bá sí ilé nǹkan kan. Ah, mo máa ń sọ fún wọn, mo ní tọ́jú pé mo ibi tèmi wọn ti ń bọ̀ ni mo tí mo mọ tí mo ṣe wáyé tẹ́lẹ̀, mo lè ra ṣọ́ọ̀ṣì yín, ṣe understand? So mo ṣáà gbọ́dọ̀ ní àwọn mọ̀ pé wò lè tètè gbà pé bọ̀ tó bá di àwọn fún mi lọ́sẹ̀ kan kí n lọ rò bọ́, mi ò fẹ́ torí alẹ́ jọ́ mi fẹ́ argue. Níjọ́ nǹkan sọ fún mi pé, à, kí n bo lágbájá, wọ́n dárúkọ ẹ̀ adára níjọ kan tí ó ti lọ, ó wà lọ́dọ̀ pé kí n wò pé òun wà nù game yẹn, pé ìgbà tí yẹn wà, yẹn máa ń control church, nǹkan tó bá di sọ̀rọ̀ òun máa ń ṣe. Ó ní máa kan evangelist tó ti kúrò lọ́dọ̀ wọn, ìyẹn tiẹ̀ náà àwọn fat gidi kan lọ́wọ́ lórí nǹkan tá à ń sọ yìí, òyìn sí ìbàyìí. So ìgbà tó máa fi di 30th of December, ó pín one week tó bá mi sọ lọ́wọ́ pé mi pé, ah, mo dẹ̀ ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ lájọjọ rò tiẹ̀. Ah, mo ní ẹ̀sà, mo ti sọ fún yẹn, má fi nǹkan báyẹn lọ mí, mo ju level yẹn lọ. Meanwhile, ọmọ pé mo ní problem owó ilé, wọ́n ní wọ́n sọ pé onídìí owó ilé, owó onídìí owó ilé, tó bá ti kọ́ pé mélòó èlò lówó ilé ẹ̀, 300 àbí èlò pé. Ah, mo wá sọ fún un pé tó bá pẹ́ tó níyẹn ni, mi ò rọra mi pin, although things is not going well the way I want it, but no, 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 mo wá kúrò inú ẹ̀ ṣá, inú ṣá bí wọ́n jọ, mo rí pé attitude wọn change. After gba yẹn, tá a bá dé church, wọ́n máa fún mi latitude, wọ́n kí wọ́n gbà, wọ́n lè dá mi lóhùn ẹni àwọn pa ẹ máa wọ́n máa tí ó sọ nǹkan tó sọ ìdí ẹ̀ pé mo fẹ́ pé kí n keep secret ẹ̀, kí n ṣe kí ni, kí n lè ra máa yẹ fún díẹ̀ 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 tí n fi kúrò ní church yẹn ló wá fún mi latitude in your mind. So bá tó máa di Sunday tó lọ yìí, no, before that Sunday, wọ́n ṣe program kan ní church after the new year, ó dàbí the first week bàtà dé church, wọ́n wá sọ pé Monday, Tuesday, Wednesday o, ìsọjí máa wà ọlọ́jọ́ 3. Meanwhile, èmi àti ìyàwó mi, mo ṣẹ̀ṣẹ̀ marry ni, àbá tí mo ti fẹ́ ìyàwó mi àti lọ sí ọ̀dọ̀ àwọn parents mi kàlọ́, a dẹ̀ ti set time pé ìgbà yẹn la máa lọ. Ṣé tó gbé wá dá ìsọjí lẹ̀, èmi ò lè yẹ ìmọ̀ wá pín pa alàgbà, èmi àti ìyàwó mi travel lọ sí Ìjẹ̀bú o, fẹlẹ́ àwọn parents wọn ní ok, no problem lọ́kọ̀ sọ. So àwọn guys kan tó wà ní àjọ kájọ wà tẹ́pọ̀, àwọn náà máa lọ church yẹn, àwọn ti gbà pé àwọn fẹ́ lọ sórí òkè fọjọ́ 3, orí òkè àánú lọ gbàdúrà. Next, mo kàn gbọ́ táwọn sọ, táwọn tó lọ church sọ pé ẹ níjọ́ Monday táwọn tí wọn ò rí wa, àwọn kan mo sọ fún wọn pé kán wá ìsọjí, wọn ò wá, àwọn kan táwọn travel, àwọn kan lọ sí orí òkè. Mi fẹ́ wo bó ṣe fẹ́ nǹkan tó fẹ́ fi kún lọ́dún yìí, mo fẹ́ wo bó ṣe bọ́nà ṣe fẹ́ ẹ mọ àwọn ọ̀rọ̀ yẹn wá bí mi nú pé, ah, mo ti pọ́n máa lè, mo sọ pé mo ń travel, mo wá dé pé, ah, mo wá pe ìkan náà àwọn guys wá yẹn báyìí, mo wá ní wá pẹ̀lú nǹkan tí máa yìí sọ, ṣoṣọ́ pé máa yìí ó fẹ́ eré fún wa ṣá. Mo wá pé wọ́n ní ṣùgbọ́n pé máa yìí sọ nǹkan báyìí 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 fún mi, àṣé ó ti fi lọ ẹ̀yẹn náà mọ ẹ̀yìn ọmọ bó ṣe fẹ́ sọ wọ́n ní ó ti fi lọ ní wọ́n á ní bọ́ ọmọ òjò ìyẹn wà níbà ìyẹn bá wọn gbé dáadáa. Mo ní pẹ̀lú nǹkan tí máa ti fi lọ mí, ọmọ òjò ó possible kó ti máa ṣe kíní fún ọmọ yìí, ọmọ eke àbúrò ìyàwó wọn dẹ̀ ni tó ti lọ. Wá díjọ́ Sunday tó lọ yìí, mo pẹ́ kí n tó di church, mo kọ̀ rójò tó ká sí ó ní búkà kan tó wà lẹ́gbẹ̀ẹ́ church tó ká síbẹ̀ lọ́jọ́ Sunday, ó wọ armless, ó wọ ṣọ́ọ̀ níka, ah, òjò ṣó wa òkè, kí ló ń ṣe níta tó dress by? Ah, ọlọ́dọ̀ daddy lòún sùn mọ́ ju ẹ̀hẹ́n wọ́n dẹ̀ ti kú lára wa lọ síbi tí òun gbé wa lọ́múra, òun daddy ò jẹ́ kóun lọlé. Mo kàn tún sense ni pé nǹkan tí mò ń rò pé àbọ̀ tí ó dẹ̀ máa ọmọ yẹn máa ń lọ sí ọ̀dọ̀ òun steady. Mo máa lókè sọ ọmọ tó bá ti dọ̀la wá bá mi lé, ó ní pàtàkì fẹ́ jọ sọ. Ọmọ ìwádìí mo ní òjò bó ṣe wà yìí, mo ń rí ẹ bí ọmọ, mo náà canvas pé mo rí ẹ bí ọmọ tó lógo bọ̀. Nǹkan kan ṣẹlẹ̀ láàrin mi àti alàgbà pé alàgbà fi nǹkan báyìí báyìí lọ, mo dẹ̀ mọ̀ pé ìwọ náà o máa ń wà níbẹ̀ 24 wọ́n á ti fi lọ ẹ̀. Ọmọ yẹn ṣáà ń wò mí, kò sọ̀rọ̀. Mo ní o jẹ́ sọ̀rọ̀ tó wà kí wọ́n ti fi nǹkan gba ògo lọ lọ́wọ́ ẹ̀. Ó ní ah, ó bá ń gbọ̀n.
Ó ní ẹ̀hún ò fẹ́ kú ni. Mo ní kí ló dé? Wọ́n ní sọ pé tóun bá sọ ọjọ́ ìlú máa kú. Mo ní kó fọkàn balẹ̀, ọkàn fi yẹn da balẹ̀ rẹ̀. Mo wá gbé Báìbùlì lọ́wọ́ pé sọ nínú ọkàn rẹ pé nǹkan tó fẹ́ sọ yìí, àfi tó bá jẹ́ pé nǹkan tó tọ̀nà ni, pé ò ní kú. Ọmọ yẹn wá sọ, ó wá bẹ̀rẹ̀ sí ní jẹ́wọ́ bí tó ṣe ń àti ó ti ń lọ bí 3 years tó ti ń dòde ọmọ yẹn. And bó ṣe wà yẹn, tó ṣe máa pé 21 years if I'm not mistaken, ó tó wá bí 17 years tó ti ń bá sùn. Ẹ̀bọ̀n ìjọ tí mo rí Sunday yẹn, ẹ̀mí yẹn kọ́ sọ pé ìwọ nìkan ló dàbí o lè gba ọmọ yìí nínú nǹkan tó wà yìí, tí wọn náà bá dákẹ́ tó bá sọ̀rọ̀, bó ṣe máa lọ nìyẹn. Ta ló mọ èèyàn tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ fún? Ẹ̀yin làwọn sáwá bá tá à ń sáwá bá pé òkè gbàdúrà fún ẹ, ṣe báyìí ṣá o. So bí mo ṣe wò pé the next thing tó yẹ ká ṣe ni pé yóò kè bá tí mo wá sọ̀rọ̀ yẹn jáde, ìkan náà tó wá wà yín báyìí, àṣẹ olùṣe bẹ́ẹ̀ fún yẹn náà tó yẹn náà gbé lọ́dọ̀ wọn rí. So àwọn àtàwọn yín báyìí sìn, èèyàn méjì ló ti jẹ́ victim tó ti ṣe pẹ̀lú ẹ̀. But àwọn méjì kan wà tó yẹ pé irú èmi sàn fi lọ mi ò gbà. Ìkan náà wà tó yẹ pé wọ́n fẹ́ fi style ìyẹn náà wọ́n bá sọ tẹnu ẹ̀ tó wọ́n fi. So and with some evidences tá a ní, mo mọ̀ pé tẹ́yìn náà bá rí ẹ̀ka jẹ́ kó ìjókòó sá. So I think
Ẹ play for Shooting Stars.
Yes, last club náà ní Èkìtì travel.
Pastor, ẹ kálẹ́ sà.
Ẹ kálẹ́ sà.
Ẹ sọ pé irọ́ ni.
Irọ́ ni sà, irọ́ ni. Bí ọ̀rọ̀ ti ṣẹlẹ̀ lélẹ̀, ọmọkùnrin ìgbà tó dé sí ṣọ́ọ̀ṣì mi, ó lóun gbá bọ̀, mo dẹ̀ ń mú kiri, àjọ lọ máa ń gbàdúrà, àjọ máa ń lọ rí òkè bọ̀. Ó wá likely ìyàwó ẹ̀ òun ni akọrin ló wà. December 2 ni mo ṣe wedding fún wọn. Wọ́n fẹ́ ṣe wedding, wọ́n ní kò sówó. Even gbogbo ìgbà tó ń fi dọ́dọ̀ mi, mo ní ṣe máa ẹ ti ṣe wedding? Ó ní rárá. Mo ní òkè, má worry, máa ṣe wedding fún ẹ, pé kò dáa kí tọkọ-tìyàwó máa gbé tí wọn ò bá ṣe wedding. Mo ní ìbùkún ò ní lè tẹ̀lé ìgbéyàwó yẹn. Mo wá ní ẹ lọ mú ọjọ́, a lọ sílé wọn, ilé ìyá ìyàwó ẹ. Ìyẹn lòun ò lówó o. Mo ní má worry, gbogbo ipá tí n bá lè sà máa sà fún ẹ, ìwọ náà ti wúlò fún mi. Mo dẹ̀ mo kó 200,000 lẹ̀ fún àná yẹn, mo send ẹ̀, mo fún owó decoration, èmi ni mo san. Ó wá likely gbogbo gbà tó fẹ́ ṣe wedding ẹ̀, owó ilé ẹ̀ ti due. Mo wá ní àbádẹ́ kọ́kọ́ wá ilé ká tó ṣe wedding. Mo ní because now tó bá ṣe wedding tán, ibo ló fẹ́ lọ? Lára àwọn family ẹ̀ ń lọ ẹ̀, àwọn yẹn wà òkè díẹ̀, wọ́n wá ṣàfún wọn ní hòtẹ́ẹ̀, wọ́n lọ bẹ̀ fún 7 days. Ibẹ̀ náà ti lọ ṣe honeymoon. Ìgbà tó fi padà dé, ó wá bá mi. Ìyàwó ẹ̀ dẹ̀ jẹ́ nìkan tó jẹ́ pé mo like because ó lákìtìyàn. Mo wá béèrè lọ́wọ́ ẹ̀, mọ́ náà, báwo lọ̀rọ̀ lẹ́yìn? Ó ní kò sówó lẹ̀ bọ́yì. Nǹkan tó wá fa eléyìí tí mo dẹ̀ mọ̀ pé nínú ìrìn àjò yẹn, Ọlọ́run á tàn mọ́lẹ̀ sí. Ìgbà tó di December 25, ilé mi àti ìyàwó ẹ̀ náà ti wá ṣọdún. Mo dẹ̀ fún wọn lówó, wọ́n ṣe December 31st, ilé mi náà ti wá ṣọdún. Bọ̀ nínú ìrìn àjò yẹn, ìgbà tó wá di ìjẹta ní last week yẹn, ó ti wá bá mi, ó ní, "Daddy, báwo lọ̀rọ̀ owó ilé?" Mo ní kò sówó lọ́wọ́ mi. Bọ̀ tí nǹkan kan tí mo á fẹ́ fàyọ tó bí àwọn nǹkan tó ṣẹlẹ̀ ń bí báyìí lálẹ́ yìí, ọmọ kan wà ń bí báyìí, yes sir, ok, ọmọ kan wà ń bí báyìí nínú wọn, ó fún mi fóònù lánàá. Tọ́rọ̀ ṣẹlẹ̀ ń bí tí mi ò mọ bó ṣe ṣẹlẹ̀, wọ́n ṣáà pè mí, wọ́n ní kí n yọjú sí wọn bí báyìí. Bí mo wá pọ̀ ọmọkùnrin, mo, "Ah, ibo ló wà?" Wọ́n máa pè mí lágídígbò, mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Gbogbo gbà yẹn dẹ̀ lílé wọn ti ń gang up tí mò ń wo pé, ah, kí ló ṣẹlẹ̀, kí ni mo ṣe? Gbogbo ìrìn àjò yẹn mo rí bọ̀, ìyàwó ẹ̀ ṣì ń wá church, bọ̀ òun ni kò wá church mọ́. Ó wá di àná, ìgbà tó ń pè mí láti bí báyìí, Wọ́n wá mú mi lọ sí ibi beer parlour kan, òun àti ìkan bíi. Wọ́n wá mú mi débẹ̀, wọ́n á ní ẹ̀ ṣé mo gbọ́ nǹkan tí ó ṣẹlẹ̀ ní Oríyọmí? Mo ní à mi ò ì débẹ̀, pé wọ́n pè mí ni. Wọ́n wá ní tí mi ò bá fẹ́ kí case yẹn kó go viral, pé ṣé mo mọ̀ pé ìrìn àjò yìí ń sìn, wọn ò fẹ́ kí nǹkan bàjẹ́, pé ṣé mo lè san 2.5 million láti. Ah, wọ́n á ní kí ló dé? But lọ́sàn-án ìgbà tí mo débí, tí wọ́n sọ pé mo fi fóònù tó dẹ̀ wà lọ́wọ́ wọn, gbogbo fóònù mi, kò sẹ́ni tí ò mọ password wọn, password fóònù yẹn nu gbogbo wọn, because iPhone àwọn ló máa ń bá mi message. Tá a bá fẹ́ ṣe nǹkan church, àwọn ló máa ń bá mi ṣe Facebook. Ọmọ ìkànnì wọn wá jí fóònù yẹn mú lánàá, wọ́n mú fóònù yẹn lọ. Gbogbo àwọn tó wà ní church ni wọ́n rí. Ah, kí ló fẹ́ fi fóònù ṣe? Òun ló dẹ̀ fún mi fóònù yẹn everyday. Gbogbo nǹkan tó wà nú ẹ̀, òun ló bá mi install ẹ̀ sí. Even tí nǹkan bá ṣe fóònù yẹn, òun ni màá fún. Fóònù yẹn dẹ̀ wà ń kúkú. Ah, èyí tó wá mú fóònù yẹn dẹ̀ ti wá bá mi tó níjẹ last week. Ó ní kí n yá òun ní owó torí àṣẹ̀ṣẹ̀ tiles church ni. Ó ní kí n yá òun 500,000. Mo ní mi ò lówó, mo ní mi ò lówó. Mo ní ẹ̀kan bọ̀ nínú fóònù yẹn. Ìgbà tó ń fi mu lọ lánàá yẹn, gbogbo èèyàn ṣáà ń pè mí, kí ló ṣẹlẹ̀ o? Mo ní mi ò mọ̀. Mo wá pe mummy ọmọ yẹn pé báyìí báyìí báyìí. Ìkànnú àwọn ọmọ yẹn wá sọ pé wọ́n ní wọ́n á make sure pé wọ́n sìn mí dẹ́wọ̀n, pé gbogbo nǹkan tí mo ṣe nílé àfijó. Mo wá dọ́gbọ́n interview ọmọ yẹn pé kí náà ni mo ṣe. Wọ́n ní wọ́n sọ pé gay ni mí. Ah, mo wá rẹ́rìn. Mo ní tó bá jẹ́ pé ibi tó ń fẹ́ gbé gbàlélẹ̀, Ọlọ́run nìkan ló lè tàn mọ́lẹ̀ sí. Mo ní mi ò mọ̀ bọ́. Ìgbà tí mo wá débí lẹ́ni tí wọ́n ń fi gbogbo àwọn nǹkan hàn mí lórí fóònù, ó surprise mi, because fóònù mi wọ́n ti mú lọ tẹ́lẹ̀ tó ti wà lọ́wọ́ wọn. Gbogbo wọ́n ṣáà ń play voice note fún mi pé àbàbà báwo ni bọ̀ nínú ìrìn àjò yẹn sà, pé wọ́n ti wá ń bè mí látàárọ̀ pé kí n jẹ́ kí wọ́n parí ọ̀rọ̀ yẹn, kó má pé kó má dé. Mo ní ẹ filẹ̀, Ọlọ́run látàn mọ́lẹ̀ sí. Tó bá jẹ́ lóòótọ́ ni mo ṣe o, mi ò ní bọ̀ mbẹ́. Mo ní bọ̀ tó bá wá jẹ́ pé ẹ̀hún láti gbé mi ṣubú, mo ní áńgẹ́lì mi àkó mi yọ torí ẹ̀ bàbá.
Àwọn olóbẹ̀ yìí.
Àwọn ni.
Ah, máa yìí ò lè máa yìí, iná ló máa kú sí.
Ẹ sì sà.
Máa yìí is not a prophet. Ṣẹ́rí máa yìí ó ti run many things. Ẹ gbàgbé. Ṣe understand, sir? Mo mọ̀ nǹkan tí mò ń sọ. Ok, pẹ̀lú nǹkan tí wọ́n sọ yìí, nínú nǹkan argument tá a fi lò wọ́n, ṣe wọ́n sọ pé ṣé mo wọ́n ṣe sọ pé àwọn ò pè mí àbá àwọn ò pè mí ìjọba bàbá. Ah, Victor!
Mi ò pẹ́.
Ẹ pé ẹ pé ní rárá.
Ẹ bẹ̀rù Ọlọ́run.
Irú explanation wọn ẹ̀kan ẹ̀ tán sọ pé ẹ̀ pa náà, ẹ wá ń bá wọn sọ̀rọ̀.
Ẹ sì sà, òun nìkan kọ́ ló wà nílé mi ọjọ́ ọdún yẹn, ìkànnù wọn àti ìyàwó ẹ̀.
Ọjọ́ ọdún kó lẹ pè mí, ẹ jẹ́ ń gbọ́ hàn, ọdún kó lẹ pè mí.
Ìgbà wọn pè é?
He called me on the 25th, 23rd of December. Ìyẹn ni first day. Second day ni, second time ni 30. Wọn pe nǹkan tí mo bẹ sọ́nkọ́ nǹkan kan pé báwọn ṣe wà, ẹ̀hẹ́n, báwọn ṣe wà pé every new year, every year làwọn máa ń mọ gẹ̀ẹ́sẹ̀tà àwọn nǹkan táwọn bá fẹ́ ṣe, pé tí má ti gbà pé kí n má worry, pé owó ilé mi ẹ̀ á di sísan. Àmọ́ àwọn pé torí mo problem with mo ṣe máa ń sàbẹ̀ tán tẹ̀lé o, mo problem ò lè help me ọ̀tí tí má tó mo máa dòdì mi. Àá tó bá wọn bí tí mo ti ń bọ̀ ni wàá mọ̀ pé èmi mi ò tó ẹni tó máa tẹ̀lé ẹ lẹ́yìn.
It's alright.
Tó bá wọn bí tí mo ti ń bọ̀.
It's alright. It's alright. Pastor, ṣé yẹn ò ṣẹlẹ̀?
Ṣé Kò ṣẹlẹ̀ sà.
Ìtàn sọ yẹn kò ṣẹlẹ̀?
Ah.
Bàbá.
Ok, ẹ dìde.
Kò ṣẹlẹ̀.
Ọmọ yẹn ń kọ́?
Ojú wa.
This Ojo, sit down. Ọ̀rọ̀ tí kúrò ní gbogbo rádaràda yẹn, ọ̀rọ̀ tí lágbára jù bẹ́ẹ̀ lọ. It is a national interest. Ó dà international interest gan ni, kì í ṣe national. Òjò dá kí ní ẹ̀bù ẹ̀mú dábòmú kí ní ẹ̀yẹn.
Use it. Good. Òjó, kí ló lè sọ nípa ọ̀rọ̀ tán sọ ọ́ lẹ̀?
Okay, sir. Orúkọ mi ni.
Mo ní kó da kí ní ẹ̀bọ ẹnu dáadáa, màá fẹ́ kó sọ̀rọ̀ sókè.
Okay, sir. Ní bí mo ṣe jẹ́ sí wọn, ìyàwó wọn, àbúrò ẹ̀ ni mo jẹ́ sí wọn. So nígbà tí mo wà lọ́dọ̀ wa ní Ondo, ìyẹn ní Ọ̀wọ̀, so mo ní àwọn issue kankan tó jẹ́ pé ìyà ń jẹ mí lọ́hùn. So mo wá ní ẹ̀gbọ́n mi yẹn wá wà pẹ̀lú ẹ̀gbọ́n mi yẹn ní ìyàwó wọn. So wọ́n wá ní bóyá kí n máa bọ̀ bíbà, bóyá bíbà á tún better díẹ̀ ju ibi tí mo wà yẹn lọ. Mo wá ní okay sir, okay ma, mo sì gbọ́. So ìjọ yẹn mo wá ní kí wọ́n bá mi bí wọ́n léèrè dáadáa pé ṣé wọ́n fọwọ́ sí pé kí n máa bọ̀. Wọ́n dẹ̀ ní wọ́n fọwọ́ sí pé kí n máa bọ̀. So bí mo ṣe mo dọ́dọ̀ wọn ní June 12, 2021, ó ti pé 3 years báyìí tí mo ti dọ́dọ̀ wọn. So mo ṣáà wà lọ́dọ̀ wọn, kò ju bí ọ̀sẹ̀ kan, wọ́n máa ní kí wọ́n bá wọn massage ẹsẹ̀ wọn tí wọ́n bá ti dé láti orí òkè, torí wọ́n àjọ máa ń lọ sórí òkè ni. Tí wọ́n á ní kí wọ́n bá wọn massage ẹsẹ̀ wọn. Níbi tí wọ́n bá ti bá wọn massage ẹsẹ̀, wọ́n wá ní kí n máa mọ́ lọ síbi oko wọn, kí n máa fọwọ́ pa oko wọn. So mo ṣáà ṣe yẹn fún bí káṣá ní 2 days. Nígbà tó wá yá, wọ́n wá ní àwọn fẹ́ introduce kinní kan sí mi. Wọ́n kíní gay ni, pé even wọ́n ní site, pé kí n máa lọ síbi site wọn, kí n lè máa download àwọn kíní gay yẹn. Kí mo ṣáà ní mi ò n tí mo wá ṣe bí kọ́ lélẹ̀, pé mi ò ṣe àwọn kíní yẹn. Kò wá kò tó ju bí 2 days náà, wọ́n á tún wá pè mí, wọ́n á tún ní kí wọ́n bá massage. Tó fi wá dijọ́ kan tó yẹ pé èmi nìkan mo wà nílé. So wọ́n á ní kí n bọ́ ṣòkòtò mi, wọ́n á ní kí n sùn sórí bẹ́ẹ̀dì. Nǹkan tó sọ yẹn, wọ́n ti sọ fún mi pé ohun tí wọ́n táwọn fẹ́ ṣe, pé ìjọ́ tí n bá sọ, ìjọ́ yẹn ni mo máa kú. So òun ló ń dẹ́rù bà mí láti lè sọ láti jọ́ bí máa ń ṣe wà sà. Wọ́n dó mi even àti láti wọ́n dó mi lé, wọ́n dó mi lórí òkè, orí òkè Ọlọ́run kọ́lé lákínyẹlé, wọ́n nílé síbẹ̀. Even church wọn gan, wọ́n tún dó mi bẹ́ẹ̀, church wọn. Daddy ẹ bọ́n ṣe wà ní sà, wọ́n ń pa irọ́. Gbogbo ohun tí wọ́n bá sọ, ẹ má gbàgbọ́ wọn, irọ́ ni wọ́n.
Ah, kábíyèsí Ọlọ́run. Ah, kí ló dé tí o parọ́ mọ́ pásítọ̀ yìí?
Ìbáwọn nìkan sọ̀rọ̀.
Pásítọ̀, ẹ sọ̀rọ̀ nípa tí Òjó.
Bí ọ̀rọ̀ ṣe ṣẹlẹ̀, bó ṣe sọ láti bẹ̀rẹ̀ yẹn, bẹ́ẹ̀ ló ṣe rí. Àbúrò ìyàwó mi ni bọ̀. Ìgbà tó fẹ́ dé yẹn, ìyàwó mi ṣàlàyé fún mi. Mo dẹ̀ ní kò sí wàhálà, pé iṣẹ́ wo, torí òkàn lè débi kó má níṣẹ́. Wọ́n ní JS3 ló wà ń gbà yẹn.
Ẹ jẹ́ á mú láti bí massage yẹn, bàbá.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni lóòótọ́. Gbogbo gbà tí n bá dé látòrí òkè, torí iṣẹ́ ìnàró ni, mo lè wà ń bẹ̀ fún 4 hours, 5 hours. Ẹni tó dìde ń bí yẹn náà lẹ́ẹ̀kan, definitely mo lè wá wà ní church, màá ná ẹsẹ̀ mi báyìí, màá ní ó yá, ẹ má bá mi fa ẹsẹ̀ pé mo ti dúró jù, pé mo massage, pé ó massage mi yẹn is true, torí gbogbo gbà yẹn ẹsẹ̀ mi ó lè ṣe ní church, mo lè ṣe lórí òkè. Massage yẹn dẹ̀ lélẹ́yìí, bí màá ṣe jókòó sórí chair lélẹ́yìí tí màá na ẹsẹ̀ mi bọ̀, pé ó wá sọ pé mo dóhùn nílé, mo dóhùn ní kinní yẹn, ìyẹn ni ó ṣókùnkùn sí mi sá.
Ọ̀nà pásítọ̀ létí nǹkan kan tí wọn ò fi ní gbàgbé pé wọ́n ṣe lóòótọ́.
Tí wọ́n bá ti fẹ́ bá mi ṣe, tí wọ́n bá fẹ́ dó mi, wọ́n máa bi mí léèrè pé àfi tí wọ́n bá fẹ́ parọ́. Wọ́n á ní nínú ilé táwọn ti ń ṣe, táwọn ti ń bá, èwo ló dùn mí ń bẹ̀?
Wọ́n nínú ilé táwọn ti ń bẹ̀ ṣe, èwo ló dùn ẹ̀ ń bẹ̀?
Bẹ́ẹ̀ sà. Bẹ́ẹ̀ sà.
Ṣé wọ́n máa ń ṣe inú òní?
Ṣé
O kì í gbà fún wọn lẹ́rọ̀ ni?
Wọ́n máa ń force mi ní sà.
Wọ́n máa ń force ẹ̀?
Yes sir. Ṣé ah, ah. Wọ́n máa ń force mi ní.
Wọ́n wá ní èwo ló dùn ẹ̀ ń bẹ̀ inú ìtàwọn ti ń ṣe?
Yes sir.
Sọ ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ tí pásítọ̀ ò lè gbàgbé nígbà ọjọ́ kan tẹ́ fẹ́ ṣe.
Ok, ìjọ kan ìtorí òkè yẹn mo fẹ́ sọ. Ìjọ yẹn, ẹni tí wọ́n ń pè ní Adára níjọ yẹn, òun náà wà ń bẹ̀. So wọ́n wá fi style ran Adára níjọ yẹn iṣẹ́.
Bọ́n ṣe fi style wọn dáa níjẹun iṣẹ́, wọ́n wá bá wọn ṣáà fi style bá mi sọ kí níwọ̀n mi bá má gbà n tán sọ ni wípé tó yẹ kí n máa láwọn gbà mí. Wọ́n máa ń sọ fún mi pé nígbà tí mo wà lọ́dọ̀ àwọn ọ̀gá mi tí mò ń gbé nísìnyí, wọ́n máa sọ fún mi pé táwọn bá ti gbà kí n ṣe pé àwọn máa rán náà sí mi, bá àwọn á lé mi jáde kúrò níbẹ̀, pé àwọn ṣáà ṣe anything fún mi. So reason tí mo fi.
Ọjọ́ tàdá níjọ yẹn kọ́?
Tàdá níjọ ta wà lórí òkè yẹn, wọ́n domi, wọ́n bá mi sùn sà.
Gbà tán rán jáde ńkọ́?
Òun lọ sí, wọ́n ṣàrán lọ sí ọ̀nà orí òkè kó lọ nǹkan kó ṣáà lọ mú nǹkan, wọ́n ṣáà fi style ràn jáde níjọ́ yẹn.
Ọjọ́ àkọ́kọ́, sọ fún wa bó ṣe ṣẹlẹ̀.
Ọjọ́ àkọ́kọ́, inú ilé ni. Ìjọ yẹn a fẹ́ ṣe Liberty night, so wọ́n á ní wọ́n gbàgbé aṣọ kí màá tí wọ́n wá, wọ́n sì ń lo mọ́tò àkúrà ń gbà yẹn, wọ́n á ní wọ́n gbàgbé aṣọ.
Pásítọ̀, ẹ ṣe kínní.
Bàbá mi ò ṣe sá, mi ò ṣe.
Ah ah, Oríyọmí ni mò ń rẹ́rìn, pásítọ̀.
Ọmọ sá.
Ah. Years back ní iléeṣẹ́ rédíò Peters FM 102.3, bí ẹ ṣe ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ni mò ń rántí àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ń gbà yẹn. Ọmọ Nàìjíríà, ṣe é mọ̀ pé ó possible, ó possible. Ẹ máa bọ̀ lójú ìwòran, ẹ máa bọ̀ lójú ìwòran. Mo fẹ́ sọ nǹkan kan, mo fẹ́ kẹ́ ẹ rí nǹkan kan ni, mo fẹ́ kẹ́ ẹ rí nǹkan kan ni. Ṣé ẹ mọ̀ pé ó possible kí àwọn ọ̀dọ́mọkùnrin yìí ó gbógun ti pásítọ̀? Ó possible kí wọ́n plan gbogbo tí wọ́n ń sọ yìí, kí wọ́n sì sọ bí wọ́n ṣe ń sọ gẹ́lẹ́. Irọ́ tí ọba jọ ni Ọlọ́run mọ̀mọ̀ jẹ́ akó ọwọ́ ẹni tí ó pa mọ́ ni o, torí irọ́ tí wọ́n bá pa mọ́ èèyàn tó bá jọ èèyàn, kéèyàn tó bọ́ ń bẹ̀ ọ́ dọ̀run. Don't be convinced, don't be cajoled. Gbogbo ohun tí wọ́n ń sọ yìí, ó possible kí wọ́n ó hun. Pásítọ̀ lè ṣẹ̀wọ̀n kán fẹ́ dì pẹ̀lú pásítọ̀. Ṣé ẹ mọ̀ pé ó sì possible náà kí pásítọ̀ ṣe bẹ́ẹ̀? Méjèèjì, kò sí èyí tí ò possible, kò sí tí ò lè ṣẹlẹ̀. Pásítọ̀ lè ṣe kán deny, pásítọ̀ sì lè ṣe kán jẹ́wọ́ kí gbogbo ọmọ Nàìjíríà dáríjì wọ́n. Tẹ́ ẹ gbàgbé tí máa dùn wá lórí ètò yìí, kéèyàn máa pè wá ní ọ̀bọ, kéèyàn sọ pé àmọ́ ń tà ń ṣe. It's alright. Ayọ̀dà, kí ló kọ pásítọ̀ tẹ́ dákọ lẹ́ẹ̀kan yẹn? Mark, ẹ dákọ èèyàn kan lẹ́ẹ̀kan. Evangelist kí ni? No, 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 no.
Adára níjọ.
Adára níjọ, ẹ̀hẹ́n. Ta ló mọ̀ bí tádára níjọ wà báyìí?
Ó mọ̀ bẹ́ẹ̀.
Ok, ẹ máa fi tó wà. Wà.
Yes sir.
Ta ló mú pásítọ̀ wọnú ẹgbẹ́ gay?
Mi ò mọ anything sir. Bí ọ̀rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀, ìgbà yẹn mo wà ní Ọ̀fà ní time yẹn, so mo á wá sílé nígbà lockdown. So gbogbo time yẹn, kò sí anybody tí ò mọ̀ mí ní orí òkè Ọlọ́nkọ́lé pé ibi bẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ life mi. Àwọn náà mọ everything nípa mi. So ó wá fún pé mo lọ sí school time yẹn, ó wá ní adára níjọ tí wọ́n béèrè yìí. Adára níjọ yẹn wá jẹ́ nìkan tí mo close mọ́. Ìgbà míì time yẹn, mo lè má ní owó pé bóyá mo fẹ́ jẹun lórí òkè time yẹn, màá lọ bá dára níjọ pé, "Ah sir, ẹ jọ̀ọ́, Ọlọ́run ni mo fi bẹ̀ yẹn, ẹ jọ̀ọ́, tẹ́ bá rí ₦1,000 or ₦500, ẹ fún mi." Wọ́n ṣáà máa fún mi. Ìgbà míì wọ́n lè gbà lọ́wọ́ ẹni tó jókòó pé ẹ fún mi. So ìgbà míì wọ́n lè pè mí sínú mọ́tò wọn tó máa ní, à, báwo ni nǹkan kan, báwo ni school? Màá ṣáà ní pé à, pé mo ti ń process school lọ́wọ́, pé Ọlọ́run ṣáà ń ṣe ní wẹ́rẹ́ ó di wẹ́rẹ́. So ó wá tó time gba lockdown yẹn, adáníjọ yẹn wọ́n máa ń pè mí, wọ́n kọ́ àwọn máa ní ẹ pé àwọn kọ́ pè mí pé káwọn béèrè àlàáfíà mi nǹkan kan. Màá ṣàwá sọ pé ah, pé mo wà normal. Èmi wò pé as a normal, pé bóyá wọ́n kàn béèrè mi pé as a fatherly love, pé ẹni tó jẹ́bi tó lè bí mi lọ́mọ ni. So ìgbà tó wá di 2022, mo ṣàwà 2021, mo dé Ìbàdàn, mo wá dé sí Àpáta. Àpáta yẹn mo wá ń gbé. So ìgbà tó wá di 2022, torí gbogbo táyì tó fi wà ní orí òkè, gbogbo ìrìn wọn, ìṣe wọn, mo wá wò pé ah, ẹnì yìí, ṣé kìí ṣe ẹni tó ń ṣe gay? Màá ṣáà máa yí ọ̀rọ̀ yẹn wò pé màá máa yí ọ̀rọ̀ yẹn wò pé ah, ṣẹ́ni yóò ń ṣe ẹni tó máa ń ṣe gay o? Mo ní kò lè jẹ́ bẹ́ẹ̀, mo ní kò lè jẹ́ bẹ́ẹ̀, pé kò lè possible. So ṣáà di 2022, mo wá wà ní Àpáta time yẹn.
Wọ́n á sọ fún mi pé àwọn tiẹ̀ fẹ́ rí mi. Ìgbà yẹn sì rèé, mo sọ fún wọn pé mò ń wá iṣẹ́, pé iṣẹ́ army or navy ni ló wù mí ṣe, pé tí mo fẹ́ join gangan gan. Wọ́n á ní kò sí wàhálà, pé daddy mọ ẹni tí ó lè bá sọ̀rọ̀ tí màá fi ní connection wọnú navy yẹn. So wọ́n á ní kí n bá daddy sọ̀rọ̀. Ìgbà yẹn sì rèé, èmi àti wọn à ń sọ̀rọ̀, mi ò ní nọ́mbà wọn lọ́wọ́ ní gbogbo time yẹn tí mo fún wọn school, mi ò ní nọ́mbà wọn lọ́wọ́. Bí kí n kọ wá sí church wọn, kí n kọ kí wọn tó yà dára níjọ yẹn ni lèmi wá ń wá wá dára níjọ lè ní à àwọn kò fẹ́ rí mi pé káwọn ká tiẹ̀ ríra kó ti pẹ́. Èmi kọ̀ ṣe é lọ sí ọ̀dọ̀ normal, máa padà sí ilé tèmi. So wá di ọ̀nà 22 yẹn, wọ́n ṣàwá test mi ní 2022 April. Ọ̀rẹ́ wá ṣẹlẹ̀ pé bí wọ́n ṣe wá sọ̀rọ̀, wọ́n á test mi, mo ṣáà kí wọ́n, ẹ mọ̀, as ìránṣẹ́ Ọlọ́run, mo ṣáà kí wọ́n, mo ní à báyìí báyìí báyìí. Wọ́n ní adára níjọ ti bá wọn sọ̀rọ̀. Ibi tá a ti wọ́n chat lọ lórí WhatsApp yẹn ní 2022 yẹn, wọ́n á send stickers bíi gay, wọ́n send stickers bíi gay. Ah, mo kọ́kọ́ rẹ́rìn, mo ní ṣe ní ìmú mi ṣeré ni? Mo ní bóyá wọ́n sì mọ̀mọ́ dẹ̀mí kí wọ́n fi lè mọ̀ bóyá mo wà nínú gay. Bí mo ṣe wá pé ex girlfriend mi nìyẹn, ẹni tá à ń fẹ́ra tẹ́lẹ̀. Wọ́n á ní ah.
Ẹ ń fẹ́ra lọ́wọ́ ń gbà yẹn?
À ń fẹ́ra lọ́wọ́, ex girlfriend mi gbà yẹn. Wọ́n á sọ fún mi ní ìfẹ́, mo ní kíní yìí ó jọ gàté kò jọ gàté, pé ẹni báyìí báyìí send irú nǹkan báyìí sí mi lórí kíní. Ó wá ní pé kí n play along, pé kí n fi lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní pàtó. Wọ́n á ní kò sí wàhálà. Wọ́n á ní daddy mi ò lè ṣe. Wọ́n á ní ẹ páwọn fún mi ní one week pé kí n fi ro ọ̀rọ̀ yẹn. Wọ́n delete gbogbo nǹkan tí wọ́n send sí mi yẹn, ó wá kù tèmi nìkan. Mi wá sọ̀rọ̀. Ìgbà yẹn sì rèé, kò sí nǹkan kan lọ́wọ́ mi, ọ̀nà àtijọ́ àti mú dí. Àwọn mú àwọn certificate mi lọ sáwọn ibi iṣẹ́ ní Dùgbẹ̀ nǹkan kan pé kí n tẹ̀ ríṣẹ́ tí màá tẹ̀ fi máa rí owó má ti máa fi jẹun. Mo wá wò pé mo á rò lọ, mo rò bọ̀, mo á wò pé kí ni mo lè ṣe. Mo á sọ fún wọn padà, mo á ní à pé mo accept nǹkan tí ẹ sọ. Wọ́n á ní ẹ kò sí wàhálà nǹkan kan, pé kí n yọjú sí wọn. Èmi tí wàá sọ fún ex girlfriend mi yẹn pé mo ti accept o. Ìyẹn ṣáà ní pé kí n máa play along, pé òun mọ̀ mí as pé ẹni tó gbọ́n, pé kò yẹ kí n pé ó yẹ kí n ti mọ nǹkan tí ọ̀rọ̀ yìí jẹ́. Mo ṣáà dé ọ̀dọ̀ wọn níjọ́ Sunday. Níjọ́ Sunday wọ́n ṣe program, wọ́n parí show, wọ́n parí Sunday service tán, àwa lọ sí car wash ní ìjọ yẹn. Ìjọ yẹn gan, mi ò expect pé màá travel ní time yẹn, mi ò mọ, mi ò gbé aṣọ lọ́wọ́. So wá happen pé ọmọ òjò yìí, wọ́n á ń bá wí pé à nǹkan tó ṣe kò da nǹkan kan. Wọ́n á fẹ́ máa lọ, wọ́n náà ò ní mú òjò lọ́wọ́, pé èmi ni kí n wọlé. Aṣáwọ̀ wọnú mọ́tò. Bí a ṣe dé, adára níjọ yẹn jókòó sí ẹ̀yìn seat, wọ́n rẹ ẹyin ìbílẹ̀, wọ́n ṣàrà sísì ẹ̀, wọ́n rà. Àwa dé side àti àwa débi side tó gate, adára níjọ yẹn bọ́lẹ̀. Adára níjọ yẹn wá sọ fún mi pé bàbá máa, ó kọ̀ ní bàbá máa bá mi sọ̀rọ̀ o, pé ká máa continue. Ìjọ yẹn sì à ń lọ sí Mòwe, ọ̀dọ̀ ìyàwó wọn tó ti kúrò nílé wọn báyìí, ibẹ̀ là ń lọ ní ọ̀sánjọ́ yẹn gangan. Ẹ ṣáà wá yẹn ọkọ̀ up, ẹ wá ní ẹ nǹkan tí ẹ̀yin bá mi sọ níjọ́ kìíní àná, ṣé mo gbà nǹkan kan? Mo ní daddy, mo ní kíní ò easy, mo ní mi ò lè ṣe, mo ní nǹkan tí mi ò ṣe rí, mo ní normal, mo ní ìyá tó bí mi lọ́mọ ti kú o, mo ní bàbá mi náà, mo ní torí pé wọ́n ti fẹ́yàwó mi pé kò lè wọ́n jì kí wọ́n rójú ráyè tèmi nǹkan kan. Mo ṣáà explain fún wọn. Wọ́n á ní ẹ kò míì pé àwọn máa gbé mi dé level kan, pé táwọn bá ń ṣáà bí báwọn ṣe máa ń lọ Dubai yẹn, àwọn máa mú mi débẹ̀, àwọn máa ṣe ah. Mo ṣáà ní, mo á ní ọ̀rọ̀ yẹn wá wá sí mi lọ́kàn, mo á ní, mo á quote Bible fún wọn. Mo ní sàwọn pé kinní yìí ni ló ṣẹlẹ̀ ní Sodom àti Gomorrah tí Ọlọ́run bínú sí, tọ́lọ́run fi da ìlú yẹn rú di òní tí ò fi ṣe. Wọ́n ní kò ní pé ní Bible ní nǹkan kan. Wọ́n á ní ẹ kí ẹ pé kí n máa rò ó. Ìgbà tí mi ò níbi tí mo fẹ́ lọ, mo gbọ́ ẹrù mi tó wà nílé, mo ti tà, kò síbi tí mo fẹ́ lọ táìmù yẹn, ọ̀nà àtijọ́ àti mú dí. Wọ́n á sọ fún mi, mo ní dájú pé navy ni. Wọ́n á ní kí ló wù mí ṣe? Mo ní navy ló wù mí ṣe, pé mo fẹ́ join navy, pé mo wà very eager láti join navy. Wọ́n á ní kò sí wàhálà. Aṣáàdíyàwó wọn, ìgbà tá a kó lọ́dọ̀ yà wọn, àpàrà sílé. First day bá a ṣe délé, Torí pé àtijọ́ sọ̀rọ̀ game mi, ọ̀rọ̀ game yẹn nínú mọ́tò yẹn. First day bá a ṣe délé, wọ́n pè mí lálẹ́, èmi àti Òjó àti evangelist wọn tí mo bá ń bẹ̀, a jọ wà ní sitting room and gist. Wọ́n ṣe text mi lórí WhatsApp yẹn ní 2022 yìí náà ni mo sọ, 2022 of May ni mo pàpà stay sọ́dọ̀ wọn. Wọ́n á text mi, wọ́n á ní pé kí n wá. Mo ṣàwọnú ilé, wọ́n paná yàrá wọn, wọ́n á ní kí n bá àwọn massage body àwọn tó wẹ̀ white. Wọ́n ṣàwọn máa ń ro, wọn kì í ró tó yẹn tán, wọ́n máa lie down, wọ́n máa fi àyà lélẹ̀, wọ́n máa lie down. Wọ́n ní kí n massage ẹsẹ̀ àwọn. Mo sì bẹ̀rẹ̀ sí massage ẹ̀, mo massage ẹ̀, mo massage ẹ̀yìn wọn. Wọ́n ní mi ò massage ẹ̀ dáadáa, pé kí n try. Mo wá wò pé nǹkan tí mi ò ṣe rí, mi ò massage ọkùnrin, pé ẹni tí mo bá ń fẹ́ ni mo máa ń ṣe irú nǹkan báyìí fún. Mo ṣáà massage wọn, wọ́n ṣe yí padà nìyẹn. Wọ́n á ní pé ó yá. Mo ní ah, mo wá ṣáà ń tijú, mo ṣáà ṣe ojú yẹn báyìí sápá kan, èmi ṣáà ń masturbate oko wọn, nǹkan tí mi ò ṣáà ṣe rí, kìíní ẹ̀ ṣáà ń tí mi lójú pé ah, nǹkan tí mi ò ṣe mú nítorí Ọlọ́run, nítorí ìṣòro kìíní ẹ̀ ṣáà wá ń ṣẹlẹ̀ gradually gradually. Ìgbà tó yá, mo wá, ìgbà tí kìíní yẹn tí wá fẹ́ dé góńgó ẹ̀mí mi, ìgbà míì wọ́n lè ní kí n ṣe, mo lè má ṣe dáadáa. Àárọ̀ ọjọ́ yẹn wọn ò ní bá mi sọ̀rọ̀, wọ́n máa máa kanra káàkiri inú ilé. Òjò tó dìde, òun náà mọ̀ sí ọ̀rọ̀ yìí, evangelist wọn náà ó mọ̀. A kàn máa kanra káàkiri inú ilé, màá máa pèsè mo ṣe dáàdi yìí ni, but ẹ̀mí yẹn máa sọ fún mi pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nínú ilé ló fà á, pé torí pé mi ò bá wọn ṣe. Ó wá dijọ́ kan, mo rò pé torí pé mo ń fi ọwọ́ masturbate oko one time yẹn, ó dàgbò ti sú wọn. Wọ́n á ní kí n bọ́ ṣòkòtò mi. Ìjọ yẹn sì rèé, mo sick ìjọ yẹn, tó yẹ pé ulcer tí mo ní ó ń dà mí láàmú gan jọ yẹn. Àwọn òsì kí bìkítà bóyá ẹ jẹun àbẹ́ ẹ jẹun, tí wọ́n á ti fowó lẹ̀, oúnjẹ tẹ́ bá jẹ lọ́jọ́ yẹn náà lẹ jẹ mọ́ níjọ́ yẹn. Wọ́n á sọ fún wọn pé mi ò lè ṣe. Mo ṣàbọ̀ ṣòkòtò. Bí mo ṣe wá bọ́ ṣòkòtò yẹn, wọ́n á ní pé àwọn fẹ́ ní sex pẹ̀lú mi, pé like àwọn fẹ́ ṣe. Mo ní mo ṣàwà yí ara, mo ní mo sick, pé ara mi ò lè gbé kìíní. Wọ́n ṣà ń gbá ìdí mi pé kí n ṣe, mo ní mi ò lè ṣe. Wọ́n ṣe lé mi jáde nìyẹn. Mo wá bọ́ta ní alẹ́ ọjọ́ yẹn, mo wá sọ fún, mo ṣàwà kúnlẹ̀ síta níjọ́ yẹn, mo wá sọ fún Ọlọ́run, mo ní Ọlọ́run, mo ní jọ, mi ò fẹ́ irú nǹkan báyìí mọ́. So ìgbà tó wá yá, a lè wà nínú mọ́tò ká máa bọ̀ wá sọ́nà church, kó máa bèèrè lọ́wọ́ mi pé ẹ nǹkan tèmi ṣe last time yẹn, àwọn ò like ẹ̀, nǹkan kan, pé data táwọn send sí mi, pé wọ́n á send data sí mi. Ọ̀rẹ́ wa, ọ̀rẹ́ mi, ó lè testify sí gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yìí. So wọ́n máa ní ẹ data yẹn pé kíké mi lọ máa fi wo àwọn kíní gay yẹn, pé tí wọ́n bá ṣe ń wo kíní gay yẹn pé màá mọ̀ nípẹ̀. Èmi sì rè, èmi tí mi ò ráyè pé mò ń wo kíní, màá yá fi data wọn, màá yá fi download Korean movie, pé ìyẹn ò kàn mí. So ìgbà tọ́rọ̀ yẹn wá sú mi, èmi àti wọn wá lọ sí Kàrẹ́ ní Ondo, àwa lọ pray bẹ́ẹ̀. Time yẹn wọn ò introduce gbogbo kíní yẹn sí mi. Ìgbà tá a fi dúró òkè, mo ṣáà sọ fún ọ, mo ní Ọlọ́run, mo ní padà bọ̀ mi padà sí Ìbàdàn, mo ní mo fẹ́ kú ní ọ̀dọ̀ wọn. So ìgbà tí kinní yẹn ti torí tí wọ́n bá calculate ẹ̀, it was 7 months ni mo gbé ní ọ̀dọ̀ wọn. Màá máa rán adára níjọ yẹn sí wọn pé ẹ jọ̀ọ́, ẹ bá mi bá dájú sọ̀rọ̀ ọ̀rọ̀ navy yìí, pé ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, pọ̀rọ̀ navy nǹkan kan. Daddy ṣá máa fún wọn ní excuse nǹkan kan báyẹn. Ah. Kó ló pé wọ́n involve, kó ló pé wọ́n sọ̀rọ̀ yìí gan pé a ti ń ṣe. Wọ́n ní ọmọ kan tó máa ń gbé lọ́dọ̀ àwọn, Ayọ̀. Ayọ̀ yẹn wà ní Ìjẹ̀bú báyìí. Pé ó ní ọmọ kan tó máa ń gbé lọ́dọ̀ àwọn, pé Ayọ̀, pé ó máa ń gbé àwọn débẹ̀ gan, tó máa ń ṣeré fún wọn gan, pé àwọn ti fún Ayọ̀ ní mọ́tò àwọn rí, kó drive ẹ̀ rí, àwọn máa ń raṣọ fún, àwọn máa ń ṣe gbá. Wọ́n ṣàfi ọ̀rọ̀ yẹn trigger mi ní time yẹn. Wọ́n ní àwọn tí mi ò mọ̀ gan ló wà nínú game yìí, tí mi ò mọ̀ gan tó wà nínú game. Ah, mo ní kó sọ Òjò sí rè, èmi àti ẹjọ́ ń gbélé, èmi ò mọ̀ anything. Mo kàn ṣáà gbé bíi pé kí wọ́n pe Òjò wọnú ilé, kójò pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́, màá máa wọ̀ pé ah, ṣé massage ni Òjò lọ ṣe tó fi pẹ́ tó báyìí ni? Àṣé wọ́n ti ń fi kinní yẹn lọ Òjò, wọ́n ti ń fi lọ èmi náà. Ìgbà tó ṣàwà sú mi, mo á sọ fún AY, mo ní AY, mo fẹ́ máa bọ̀ wá sí ọ̀dọ̀ ẹ o. AY ọ̀rẹ́ mi yẹn, mi ò sọ nǹkan kan fún un torí ọ̀rọ̀ báyẹn mi ò gbọ́dọ̀ sọ jáde. Ó ṣàwà di October last.
Ìgbà tí ìwà sọ tiẹ̀ fún yín lẹ́yìn náà wá sọ.
No, AY ò sọ tiẹ̀ fún mi. Like mo ṣàlàyé pé mo sọ fún AY, Mo ní ọ̀dọ̀ wọn tí mò ń gbé, mo ló ti sú mi.
Ok, ìgbà tó wá di October, torí time.
Ìgbà tó wá di October, last Thursday of the month, mo wá kó lọ́dọ̀ wọn, mo bọ́ sí ọ̀dọ̀ AY. Mo wá ìgbà tí ó ṣàtó bí after one week, mo wá sọ fún AY, mo ní, "AY," mo ní, ó ní nǹkan kan tí mo fẹ́ sọ fún ẹ. AY wá ní kí ni? Mo ní à, mo ní, ṣé o kò believe pé Victor pé òun ṣe máa ẹ gay? AY ò believe. AY lanu. Ah, mo ló ń ṣe gay. Mo wá fi gbogbo chatting mi àti ẹ̀, mo wá fi hàn. Ah, AY ṣáà lanu, ó ṣáà ń bẹ̀rẹ̀ sí ṣépè pé wọ́n kọ́ waste time òun, wọ́n waste time tèmi náà, nǹkan kan. Wọ́n á ní mo fẹ́ lọ ságídígbò pé kí n lọ complain ọ̀rọ̀ yìí ní 2022 of November. Èmi àti AY sọ̀rọ̀ yẹn. Wọ́n á ní mo fẹ́ lọ ságídígbò pé kí n lọ complain ọ̀rọ̀ yìí, pé kí n lè ṣàlàyé bọ́ọ̀ sì jẹ́. AY ní à, kí n má lọ o, pé ó lè fẹ́ la ẹ̀mí lọ o, pé ṣé mi mọ̀ bóyá àwọn people pé bóyá inú club kan ni wọ́n ti ń ṣe kíní ẹ̀, pé kó má di pé wọ́n máa wá mi káàkiri, sọ máa fẹ́ pa mí. Ah, mo ṣàwà dá ìdán ọ̀rọ̀. Ó wá tó time yẹn, mo wá lọ sí church kan. Ọ̀rọ̀ pé mi ì tí bọ̀, nǹkan tí mo wá wá mi ò rí. Mo ṣàwà bẹ́ẹ̀ sí lọ sí church Sẹ̀lẹ̀. Same ọ̀rọ̀ yìí, mo wá sọ fún olùṣọ́ Sẹ̀lẹ̀ yẹn pé ẹ jọ, mo ní mo fẹ́ béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀, pé ó ní nǹkan kan báyìí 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 tí mo ṣe. Daddy ṣáà aṣáà sọ̀rọ̀ lórí ẹ̀. Daddy ní à, pé tó bá pé kí n lọ tọrí, kí n lọ béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀, pé nǹkan kan. Daddy ṣáà wá ṣe, wọ́n gbàdúrà fún mi, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n gbàdúrà fún mi, wọ́n ṣe gbogbo ẹ̀ ní time yẹn. Ìgbà tí wọ́n wá fẹ́ jíṣẹ́ fún mi nínú church yẹn, wọ́n sọ fún mi pé ṣé kò bá mi sùn? Mo ní kò bá, pé wọn ò bá mi sùn. Mo ní mo kò máa masturbate Wọn ni tó máa fi come.
fún wọn.
Wọ́n á sọ fún mi pé tá pé wọ́n bá mi sùn ni, pé màá fi ògo pìtàn, pé bóyá pé mo ti lógo rí ní rí, pé ìyà ó jẹ ọ̀tá mi gan. Mo ṣáà, mo á ní kò sí wàhálà. Daddy olùṣọ́ yẹn ló ṣáà bá mi ṣe gbogbo ọ̀rọ̀ yẹn, tí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn sà.
Pastor.
Sir.
Kí ló rí sọ tí tó náà sọ?
Ẹ gbogbo nǹkan tó ṣàlàyé, ọmọkùnrin kan wà à ń pè Ládàradíjọ, òun ló mọ̀, mi ò mọ̀ tẹ́lẹ̀. Gbogbo gbàràdára níjọ yẹn wá sọ fún mi pé òun fẹ́ introduce ọmọ kan sí mi. Mi wà ẹ lọ́sàn-án yìí tí mo débí, mo ti sọ́nà pé inú gbogbo wọn, ẹnìkan náà ni mo mọ̀ tí mo lè sọ nípa ẹ̀. Adára níjọ yẹn ló wá sọ fún mi pé ọmọ kan wà ní orí òkè, pé òun dẹ̀ fẹ́ introduce ẹ̀ sí mi. Gbogbo gbà yẹn dẹ̀ lélẹ̀, mi ò tí ì mọ̀.
N fẹ́ kẹ́ fast forward ẹ̀ torí time. Ìgbà tó introduce ẹ̀ sí ní tán kọ́, kí ló ṣẹlẹ̀ láàrin ẹ̀yìn àti?
Ó wá lóun fẹ́ kọ́mọ yẹn wá máa gbélé mi. Adára níjọ yẹn náà dẹ̀ lélẹ̀, ilé mi ló ń gbé. Ó wá lóun ò, ó ní mummy ẹ̀ ti kú pa. Mo ní mi ò lè gbàyàn tira o, pé wàhálà wà ń bẹ̀. Adára níjọ yẹn ló wá sọ fún mi, because gbogbo gbà yẹn náà àwọn torí ó ní church kan tí mo lọ, táwọn yẹn ti pè mí pé à, bọ̀bọ̀ ìgé ni, kì í ṣèwọ o, mi ò sọ pé ìwọ o. Adára ní ìjọ yẹn pé gay ni. Even ìgbà tí mo lọ church kan níjẹ̀bú, wọ́n ṣáà sọ, mo wá pè yẹn, mo á ní wá nǹkan báyìí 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 tó ń sọ ìṣe lóòótọ́ ni? Ló wá ní à, pé kí ni mo ní àwọn èèyàn ti ń pè mí o, pé o máa ń bá àwọn ọkùnrin, pé wàá máa close mọ́ wọn. Ló wá ní à, pé lóòótọ́ ni. Wọ́n á ní à, báwo ló ṣe máa easy, báwo ló ṣe máa rọrùn láti ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn? Bọ́ gbogbo gbàtọ́mọ̀ yìí ti fi wà lọ́dọ̀ mi, òun ló ń bá sọ̀rọ̀, àwọn àti ẹ̀nà jọ ń lọ, tó ń jọ ń bọ̀, mi ò mọ anything pa ẹ̀. Bọ́ gbogbo gbàtà wá fi jọ wà nù lé, mo wá pe ọmọ yìí, lóòótọ́ ni mo pè é tó wọnú lé. Mo ní à, massage mi. Ó massage mi. Mo ní à, mo wá béèrè lọ́wọ́ adáníjọ ẹ̀, mo ní wá, mo ní irú nǹkan báyìí, báwo la ṣe rọrùn láti máa ṣe? Mo ní because irú nǹkan tó sọ báyìí ń sìn pé kò lè rọrùn o. Òun ló wá sọ fún mi pé à, pé kí n má worry, pé ibi tí màá ti bẹ̀rẹ̀ ni pé kí n ní kó máa massage mi. Ó ní ibi pé kó máa massage mi. Bọ́ gbogbo gbà yẹn, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ mi báyìí, tá a bá rí, ó kàn dùn mí pé mi ò ní nọ́mbà Dára níjọ yẹn mọ́. Òun gangan ni Ni ó mú, okay, òun gangan ló mú problem yìí tó jẹ́ kó ṣẹlẹ̀.
Òun ló introduce yín sí gay?
Rárá sá o, kò ń ṣe pé òun ló introduce ẹ̀ sí mi pé ọmọ yìí pé gay ni.
Òun ló fi yín lọ́kàn balẹ̀ pé club member ni, pé ẹ lè ṣe pẹ̀lú ẹ̀ ní problem?
Bẹ́ẹ̀ ni sá.
Yeah.
Kò sí, tẹ bá dé orí òkè Ọlọ́run kọ́lé, kò sí anybody tí ò mọ̀ mí ní orí òkè Ọlọ́run kọ́lé. Mi ò sì ṣerú nǹkan báyẹn. Tí mo bá ṣe gay ní ayé mi, gbogbo nǹkan tí mo bá dáwọ́lé kó má yọrí sí rere. Tí mo bá sì ṣe ń bọ́ta, kí ilẹ̀ tó fẹ́ mọ̀ yìí kó má mọ̀ bá mi. Ẹ̀yin lẹ introduce mi sírú nǹkan báyìí, because I came to you because ìṣòro tí mo pass through, mo wá sí ọ̀dọ̀ yín pé kẹ́lẹ́ bá mi ìyí navy yẹn náà ẹ ṣe ay náà tẹ bá ṣe ṣé mi àti ay àjọ chat ni. Ay tó wà níjẹ̀bù àjọ chat, ọmọ yẹn kò fẹ́ sọ àṣírí fún mi time yẹn ni. Adáníjọ sì bá kò adáníjọ yẹn akọjọ wà as father close pé torí ìgbà míì gbogbo time yẹn bíi kí n máa gbaṣọ lọ́wọ́ àwọn èèyàn, kí n máa fọ̀, bíi kí ẹnìkan gbé mọ́tò wá kí n máa fọ mọ́tò, torí kò sí báwo kò sọ́nà àtijọ́ àti mú. Mo á sọ fún adáníjọ yẹn pé kó jọ kó bá mi bá dájú sọ̀rọ̀, torí mo rí bí wọ́n ṣe máa ń gbé mọ́tò wá, wọ́n ṣe máa ń pé kó bá mi bá dáníjọ sọ̀rọ̀ pé kò bá tẹ̀ jẹ́ ọmọ ọ̀dọ̀ màmá ṣe lọ́dọ̀ wọn. Mo ní but adáníjọ yẹn wá bèèrè lọ́wọ́ mi pé kí ló wù mí ṣe. Mo ní military ló wù mí láti ṣe tí mo bá dọ́dọ̀ wọn.
Why are you stressing yourself? Ó wà lágídígbò, òun stress ara ẹ̀. Pastor.
Sá.
Ó massage private part yín?
Bẹ́ẹ̀ ni sá.
Is that godly?
No sir.
What's the name of your church?
Christ Dominion.
Bolowa?
Mọ́níyà.
So mọ́níyà rẹ ti wá?
Ẹ Mọ́níyà ní Akíngbílé, Mọ́níyà lèmi gbé.
Christ Dominion Church, Akíngbélé, Mọ́níyà.
No, ẹ Àmọ̀tẹ́kùn ní church wọn wà.
Iwájú ọ́fíìsì Àmọ̀tẹ́kùn.
Iwájú ọ́fíìsì Àmọ̀tẹ́kùn ló wà. Ah, Kábíyèsí Olódùmarè. Do you have any evidence to back up your claim, sir? Ma?
Yes, sir.
Okay. Yeah.
Can I stand up, sir?
Yeah, stand up for you. Don't go much.
Ẹ ṣé gan, Alhaji, mo really appreciate yín. Ṣẹ́rí mi mind nǹkan tí n bá sọ lónìí tó bá mú ẹ̀mí mi lọ bí bàbá yìí ṣe ń sọ, this man is not a real man of God. Ṣé mọ̀ pé same thing tẹ́ ṣe fáwọn people yìí, ẹ ti ṣe fún mi. Èmi jẹ́gẹ́ bí ẹnìkan, mi ń lọ church. Bólú ló introduce mi lọ sí church wọn. Wọ́n wá ní ká travel ní ọjọ́ kan ní Ìjẹ̀bú. Ṣòkòtò yìí náà ni mo wọ̀ lọ́jọ́ yẹn. Ẹ wá ní ẹ fẹ́ ṣiṣẹ́ owó kan fún mi kí n ra lord àti ẹyin. Ìgbà tá a dé Ìjẹ̀bú, mo ní kí ẹ jẹ́ kí n lo iṣẹ́ yẹn. Wọ́n ní kí n má lò ó sìn ní tó bá yẹ kán lò lálẹ́, alẹ́ ni wọ́n ń lò. Wọ́n ṣàpò fún mi, mo mú, torí pé wọ́n mọ̀ kí mi kì í mọtí. Wọ́n ní kí n mú sí i. Mo wá bì. After tí mo bì tán, ojú mi wálẹ̀. Ẹnìkan wà láàrin wa níbi tó jẹ́ ẹ̀rí. Ẹ̀rí yẹn ló wẹ̀ mí. After tó wẹ̀ mí tán, pásítọ̀ ò mọ̀ pé kinní yẹn ti dá lójú mi. Bó ṣe di 1:30, wọ́n wá pè mí, wọ́n ní kí n wá, wọ́n ní kí n dìde. Mo ṣe dìde, wọ́n fọwọ́ kàn mí lójú lẹ́ẹ̀mẹ́ta. Mo rántí ṣòkòtò yìí mo wọ̀. Wọ́n ní kí n wọnú yàrá táwọn wà. Wọ́n á ní kí n lie down. Wọ́n bọ́ ṣòkòtò mi, ó débi boxer. Mo wá sọ fún wọn pé mo mọ nǹkan tí mò ń ṣe. Àti ìgbà ẹ̀mí ti respect wọn mọ́ mi ti kí wọn mọ́. Ó wá di Thursday program, mo wá lọ sí Liberty Night wọn. Àwọn PA wọn ní pé wọ́n ní mi kí wọn, tó bẹ́ẹ̀ mi wò pé báwo lèèyàn lọ́wọ́ ṣe fẹ́ bá mi sùn. Èmi ò wá kí wọn. Wọ́n ní kán lé mi kó ní church. So àwọn people yẹn ní kí n sọ secret tó wà ń bẹ̀ fún mi tí mi fi kí wọn. Mo ní mi ní sọ, torí life ni, kò dẹ̀ sí nǹkan tẹ́ máa ṣe. Ẹ kì í ṣe èèyàn lọ́hùn fat. Mo sọ fún ẹ, bọ́ ṣòkòtò yìí, Ṣòkòtò yìí mo wọ̀ after tẹ́ríkẹ́ ẹ̀ẹ́rì mi bá sùn, ẹ wá lọ ń sọ fáwọn wòlíì kan máa purọ́ gbowó lọ́wọ́ mi, ẹ máa sọ orúkọ mi fún wòlíì. Evidence wà ń bí o, màá play, everybody á gbọ́. Wàlájì, ó ní ẹnìkan tó ń jẹ́ ẹ̀fà, tẹ́ ẹ bá ti lè mú, ẹ máa mọ̀ kí bàbá yìí ṣèyàn gidi. Evidence tẹ́ nìkan máa poró gbowó lọ́wọ́ mi, gbogbo ẹ̀ wà ń bí.
Sí wàhálà sórí Thursday yìí lọ́nà torí ó fẹ́ wá bá mi ṣiṣẹ́ ní church, mo gbọ́dọ̀ wá, máa fún ẹ láàyè, wà sọ àsọtẹ́lẹ̀, wà á dẹ̀ túmọ̀. Ìwọ ni wà á máa ṣàṣọ fún ẹ bó ṣe fẹ́ bá wọn sọ̀rọ̀. Pẹ̀rú sí ọmọ mi yẹn, ó ń rówó gan bọ̀, kò ń sàǹdà mẹ́wàá, kò kì í sàǹdà mẹ́wàá. Mo gba àwọn èèyàn kankan wà tí màá point ẹ̀.
Mo ti gbọ́ sà, mo ti gbọ́. Màá ti dé ṣe bí àárọ̀ ní daddy, ṣe bí àárọ̀ ní bí a ṣe máa ń ṣe tọ́ọ̀sì àárọ̀ yẹn. Kì í san, ẹ̀rí pé ó máa san, ẹ̀rí ibi tí màá gbà wọlé sí, ibi tí màá ti mú wà. Ṣẹ̀gbọ́n, má worry, gbogbo wọn jẹ́ kí n mọ̀ ọ́, gbogbo wọn ló máa san nǹkan tán jẹ. Ṣètìgbọ́? Torí bẹ́ẹ̀ gẹ́gẹ́ mi ṣe lọ́bì kan mo wà lé lọ́sẹ̀ tá a fi parí program tẹ́lẹ̀ fẹ́ ṣe, ẹ̀mí ní lọ níbi ẹ̀ màá wá, màá rí pé mo dúró mẹ́.
Ẹ Alhaji, mo ti pe woman yìí, woman yẹn ń bẹ̀bẹ̀ pé iṣẹ́ tán rán òun lòún jẹ́. Ìgbà tí wọ́n rí mi bá sùn, wọ́n máa wá fún àwọn pásítọ̀ tó bá wá lórúkọ mi àtorúkọ kejì mi, wọ́n á ní kán san ìran fún wa. Ìyá ìrí sọ ìran ní ọjọ́ yẹn pé wọ́n ní kí n la owó tó wà lákàntì mi sí mẹ́ta. Mo ti ní màá gbowó mi lọ́wọ́ yín. Yes, 130 mẹ́ta wọ́n ní kí n là kí n fún wòlíì mi tútù pé mo rí yín bí èèyàn lọ́hùn. Tẹ́ bá notice, tí n bá wà ní church, mo máa ń wò yín báyìí torí pé memory tẹ́ bá mi perform lọ́jọ́ yẹn wà lórí mi. Èmi sọ tó bá yẹ pé nǹkan tó yẹ pé life la wà, tó bá yẹ pé Aláàjì gbàyàn láàyè láti bùyàn jẹ, èmi máa bù yín jẹ torí nǹkan tẹ́ ẹ ṣe fún mi ni. Ìtorí ẹ̀mí fi respect yín mọ́. Ẹ wá ní ẹ wá ń purọ́ gbowó, ẹ máa wá sọ fún wòlíì pé ẹ sọ fọ́mọ yẹn bá mi sọ̀rọ̀ fún kíníkan kíníkan nǹkan tó ń ṣe ìyẹn náà gbowó. Mo ti níyẹn, ìyá ẹ̀rí yẹn ẹ̀wọ̀n ni ó kù sí. Ṣùgbọ́n tán bá ti lè mú ẹ̀fà, àṣírí yín ti tú finally. Ẹ kì í ṣe èèyàn gbọ́n. Báwọn yòókù bá lè sọ̀rọ̀, èmi á sọ̀rọ̀ after program. Eternity máa ṣe mí bẹ́ẹ̀ ṣe ń lórí ẹ ti ní everybody á kú. Gbogbo ẹ̀ wá ń bí o, gbogbo ẹ̀ wá ń bí, gbogbo bẹ́ẹ̀ ṣe ń powó gbowó lọ́wọ́ èèyàn, gbogbo ẹ̀ wá ń bí. Ẹ̀ ń tẹ́ ẹ powó lọ́wọ́ ẹ̀, ìyá yẹn ń ṣépè ní ó ti ní tá a bá ti dé Oríyọmí o ká pe àwọn, ṣùgbọ́n àráyè.
Pásítọ̀ 419, ẹkújọ́ mẹ́ta o. Ẹ ṣe tẹyín, ẹ ṣe tọlọ́run o. Ṣe ti gbọ́? Gbogbo nǹkan tẹ́dà bá ń ṣe, kó má gbàgbé àti sùn o, kó má gbàgbé ọjọ́ òkúnlẹ̀ o, kó má dẹ̀ gbàgbé ọjọ́ kan lọ́jọ́ kan. Ẹni tí Ọlọ́run ò jẹ́ tí ì mú kò tí ì dá o. Ẹni tọ́lọ́run ò lè mú kò tí ì dá o. Gbogbo ohun tẹ́ bá ṣe, kó máa rókì lọ́pọ̀ ara yín. Èní dẹ̀lẹ̀ mọ ẹ̀ mọ́ la o bọ́, ẹ máa ṣe nítorí Ọlọ́run, ẹ máa ṣe nítorí àti sùn. Ẹ ṣe tí yín, ẹ ṣe tọlọ́run. Ọlọ́run dẹ̀ ń bẹ, ó dẹ̀ wà láàyè. Tẹ́ bá rò pé owó tẹ́ gbà lọ́wọ́ mi, ẹ gbà, ẹ gbà, ẹ fògùn gbá lè mi ò yọ̀ǹda ẹ̀mí mi ò dẹ̀ yọ̀ǹda o. Ọlọ́run á dẹ̀ fi ọ̀nà lọ́pọ̀ tẹ́yìn náà ò lérò á fi yọ lára yín. Ń tẹ́yìn náà máa sì títí ayérayé. Ọlọ́run á yọ̀ǹdẹ̀ lé yín lọ́wọ́. Ẹ ní kankan tẹ́ lè fi mi ṣe àfi tó bá yẹ pé ẹ bá tẹ́wọ́ gba ogún mi. Ṣùgbọ́n tó bá yẹ pé ẹ tẹ́wọ́ gba ogún mi, gbogbo nǹkan kí nǹkan tẹ́ bá ṣe, arélù yá arélù ẹbí yín.
Alhaji, last one, ẹ wá send message sí mi, ẹni ẹ fẹ́ bá mi sọ̀rọ̀, ṣùgbọ́n ẹ mọ̀ pé mi ní secret, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé èmi ẹ ṣe bọ̀ tí ọmọ ọ̀tá ni mí kó tó di pé mo wá sí church. Mo sọ reason tí mo fi máa ń wò yín, tí mo fi máa ń pọn yín lé ni pé tí n bá ní kí n wù ọmọ St Stephen fún yín, màá ṣá yín bọ̀. Mi ìfẹ́ nǹkan tó yẹ pé ìjọba fi mú mi torí mi níyàá mi ní bàbá. Ìjọ tẹ ẹ send message sí mi, message yẹn wà níbí. Mo wá forward ẹ̀ sọmọ ọjọ́ wọn kan, ṣùgbọ́n voice note wà ń bẹ̀ kí gbogbo ọmọ Nàìjíríà ó gbọ́.
Ṣọwà kò kúkú wá pàtí mi, kò sí wàhálà. Ó ti sọ náà pé mọ́mísì ẹ̀
But if I should tell you something, I know you don't have secret. That's why I can't tell you. Mo mọ̀ pé tí n bá sọ fún ẹ, wá expose ẹ. That's why mo fi keep it now.
Alhaji, pásítọ̀ kì í ṣe pásítọ̀, mo lè fi gbogbo ẹnu sọ, àmọ́ àdẹ̀ sọ fàlájì kán bá mi pariwo tẹ́ni tí n bá ṣe mí bẹ́ẹ̀ ṣe mọ̀ kémi níyà mi ní bàbá tí pásítọ̀ kan wá tẹ́ máa sọ̀rọ̀ fún pé sọ fún pé yẹ ti kú, gbowó lọ́wọ́ ẹ̀, gbogbo owó mi màá gbà. Èmi ìdẹ́rẹ̀ mi ní lọ chọ́ọ̀chì mọ́, kó ṣe kí n lọ máa kírun, torí ẹ̀yin o, èmi ò rí yín bíi pásítọ̀. Ẹ̀rẹ̀ tí gbogbo oògùn tẹ́ ẹ sọ pé kinní kan tẹ́ ti àfọ̀ṣẹ́, gbogbo èpè tẹ́ ń ṣẹ́, gbogbo ẹ̀ wà ń bì káwọn kan dáríjì kinní kan kinní kan. Tẹ́ni tí n bá ṣe mí, tẹ́ni tí n bá ṣe mí, mo fara mi sàlájì lọ́wọ́. Tẹ́ni tí n bá ṣe mí, àwọn ni ẹ fẹ́ bá mi sùn, ẹ lè deny ṣòkòtò mi wọ̀ lọ́jọ́ yẹn, ẹ deny.
It's alright. It's alright. Ẹ jẹ́ kí ọmọ ọkùnrin kékeré yẹn ó padà wá. Ẹni ọdún mélòó ni ẹ́ nígbà tí pásítọ̀ bẹ̀rẹ̀ sí ní bá ẹ sùn?
17 years.
Súnmọ́ microphone yẹn. Ẹni ọdún mélòó ni ẹ́ nígbà tí pásítọ̀ bẹ̀rẹ̀ sí ní bá ẹ sùn?
17 years, sir.
17 years. Minor ni ẹ́. Pásítọ̀, ẹ̀ mà ti kẹ́ràn, ẹ̀ mà rógo. Your lawyer can say àgọ́ àwọn tó kù di wọ́n ti dàgbà, they are consented to it ló jẹ́ kẹ́ ẹ ṣe, but this one was minor when you started, and under the law of Federal Republic of Nigeria, gay is criminal. Bóyá èèyàn jágbàlagbà gan àbí èèyàn jọmọ kékeré, gay is a criminal matter in Nigeria. Let's listen to the last statement of the pastor, Pastor Victor Adenekan, abi?
Adenekan. Yes, sir.
Is he from Ondo?
Yes, sir.
Yeah. Pastor Victor Adenekan, say something before we move on. Ẹ fẹ́ apologize lọ́wọ́ gbogbo àwọn tí ẹ ti ṣe irú ẹ̀ pẹ̀lú ni, àbí ẹ fẹ́ sọ pé irú ẹ̀ ò wáyé rí? Ẹ fẹ́ sọ pé èṣù ni, àbí ẹ fẹ́ sọ pé wọ́n má ṣàbínú bọ́lọ́run ṣe fẹ́ nìyẹn? Ẹ ní láti sọ nǹkan kan.
Gbogbo èyí tí mo kọ́kọ́ sọ lẹ́ẹ̀kan nípa ọmọ yìí, mi ò ṣe bọ́. Ayọ̀ tó kọ́kọ́ dé lẹ́ẹ̀kan yẹn, ẹ ti béèrè lọ́wọ́ mi lẹ́ẹ̀kan nǹkan tí mo lè, èyí tó dẹ̀ dìde ń bì tó sọ pé mo fóun nìkan mo ṣe, mo lè tàn mọ́lẹ̀ sí díẹ̀.
Ẹ má tàn mọ́lẹ̀ mọ́.
Ok.
Ẹ kàn sọ last statement. Gbogbo tẹ bá sọ yẹn, ètẹ admit, kẹ wá sọ statement mi láti fi kó gbogbo ẹ̀ papọ̀ ká dẹ̀ máa lọ.
Mi ò bá òun kò, mi ò ṣe, mi ò ṣe sá.
No, àwọn kan wà tẹ́ ti gbà pẹ́ ṣe, àwọn kan wà tẹ́ gbà pẹ́ ṣe. Then I want you to use a statement that will cover everything. Mo fẹ́ kẹ́ sọ̀rọ̀ tó máa cover gbogbo ẹ̀ pé okay o, at the end of the day o, mo gba eléyìí pé mo ṣe, mi ò gba eléyìí pé mo ṣe, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, pẹ̀lú èrò tí mo ṣe yìí gẹ́gẹ́ bí pásítọ̀, ó wà nínú òfin Bíbélì pé mo lè ṣe, so mo sì ń tẹ̀lé Jésù ni. Ok, gẹ́gẹ́ bí pásítọ̀, mo rí i pé yìí kò tọ̀nà lábẹ́ òfin, fúndì eléyìí ẹ foríjì mí, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́. Àbí because ọmọ yìí ó yà mí lẹ́nu pé ẹ̀ ń deny rẹ̀, mo dẹ̀ ṣú ọ̀pọ̀ mọ́ tó ń sọ, so mọ́ tó ń sọ.
Yes, sir.
Bá pásítọ̀ sọ̀rọ̀ díẹ̀ sí jẹ́ wọ́n mọ̀ pé ọmọ tó ń sọ.
Kò sí tí mo fẹ́ sọ náà ju pé wọ́n ń parọ́ ni sà. Gbogbo ohun tí mo sọ, ká ní pé mo parọ́ ni, kí lọ́la má mọ̀ bá mi, kí n kúkú òjijì bọ́n ṣe sọ. Mo right pa sà.
Ó mọ tó ń sọ.
Yes, sir.
Ẹ bá sọ̀rọ̀, ẹ má bọ̀. Ẹ jẹ́ let him come now.
Mo bá Òjò ní ilé mi.
Ẹ jókòó rẹ̀.
Mo bá Òjò ní ọ̀dọ̀ wọn ni. So gbogbo irọ́ tí wọ́n pa pé èmi ni mo kọ́ àwọn yẹn, ṣé mo ti dé kó tó di pé mo bá Òjò ń bẹ̀ ni? Ẹ̀ tí ń bá ọmọ yìí ṣe kó tó di pé mo débẹ̀. So ọ̀nà wo ni mo fi wá kọ́ yín, tí mo fi wá sílé ọ̀dọ̀ yín, tí mo fi wá kọ́ yín?
No, Pásítọ̀ sọ pé ẹ̀yin lẹ kọ́ àwọn o.
Ní ìgbà wo mi ò wá.
Ẹni tí ó introduce yín sí pásítọ̀, òun ló kọ́ pásítọ̀, òun ló wá sọ fún pásítọ̀ pé ẹ má worry, pé òun ló wá sọ fún pásítọ̀ pé kí wọ́n má worry, pé ẹ̀yin lè bá wọn ṣe.
Ah, ó dùn mí pé mi ò ní nọ́mbà dáa níjọ kó débì kó wá sọ wọ́n.
Àwọn náà fẹ́, àwọn kan fẹ́ rádàrá níjọ, àbí?
Bẹ́ẹ̀ni sir.
Àwọn kan fẹ́ rádàrá níjọ, wọ́n fẹ́ rán létí ìjọ tó máa wọ club yẹn.
Ah.
Sir.
Ṣẹ́rí daddy, sọ bá mi daddy, ṣẹ́rí yẹn ní tilẹ̀ tọ́nà, ṣẹ́rí máa yìí tí wọ́n bá rí níta fúnra mi, Ọlọ́run mo.
Má sọ, má sọ, má sọ.
Ah.
Sir, ṣe Adáraníjọ tó ń sọ yẹn sir, Adáraníjọ yẹn smart sir.
Ó smart.
Pa.
Ó smart.
Ó smart.
Ó smart.
Ó smart ni.
Ó smart. Tẹ bá ní kó wá, tẹ bá ní kó wá sí ọ̀dọ̀ yín léni léni, ó lè lóun wà lóńdó, ó lè Ó lè lóun wà l'Àbújá.
Ó smart. Ó smart. Ó smart sir.
Ṣé wọ́n jọ ṣe ní lóòótọ́?
Wọ́n jọ ń ṣe é tútù.
Àwọn gan náà sọ fún mi, wọ́n sọ àwọn tó wà nídìí kínní, wọ́n sọ Adáraníjọ wà ń bẹ. Àwọn Adáraníjọ kọ́ ló kọ́ wọn, àwọn ló kọ́ wọn.
Àwọn tí wọ́n ti mọ̀ tẹ́lẹ̀ kí sára níjọ ló kọ́ wọn.
Ẹ máa sọ fún mi pé ẹ ìṣesí bí mo ṣe máa ń ṣe sádà níjọ yẹn, mo sọ fún wọn, mo ní à adá níjọ èmi àti ẹ ti mọ́ra tipẹ́ kó tó di pé mo mọ̀ yín. Ẹ máa ní ẹ like ẹ o, ẹ ṣe ẹ tún jowú.
Wọ́n ti ń jowú.
Wọ́n tún jowú gé. Ẹ tún jowú gé.
Wọ́n ti ń jowú. Ẹ ẹ pásítọ̀, ẹ kí ni a mọ̀ tó léyàwó pásítọ̀ kúrò lé ọ̀dọ̀ wọn?
Wọ́n jà ní sir.
Wọ́n jà ní.
Ìyàwó pásítọ̀ tó jẹ́ ẹ̀gbọ́n mi, torí pé wọ́n yáwó, so torí wọ́n dẹ̀ ti rí ìyàwó mi gbà yẹn tó tí yẹn lówó lọ́wọ́, torí ẹ̀gbọ́n mi yẹn is illiterate, kò kàwé, so wọ́n fi wọ́n gba tiẹ̀ rárá. Ìyẹn dẹ̀ bímọ mẹ́ta fún wọn.
Wọ́n dẹ̀ jọ wá láti Oǹdó náà ni.
Yes sir.
Kí ló tí wọ́n wá kúrò lọ́dọ̀ wọn nígbà tí ẹ̀gbọ́n rẹ tó jẹ́ ìyàwó wọn kúrò lọ́dọ̀ wọn?
Reason tí mi ò fi kúrò ní wípé tí n bá kúrò, tí n bá lọ sọ́dọ̀, kò sí tí mo fẹ́ máa ṣe ń bẹ̀, máa padà sí iṣẹ́ ààrẹ, máa dáko ni.
Sir, Wọ́n tún sọ ìran fún pé kò gbọ́dọ̀ délé.
Síìmù mi tí mo fi máa ń pè àwọn ọmọ mi, àwọn nọ́mbà ó wà lọ́wọ́ tí náà.
Wọ́n ní kò gbọ́dọ̀ délé. Ẹ̀gbọ́n rẹ̀, wọ́n ní ẹ̀gbọ́n ẹ̀ sọ pé ẹ̀gbọ́n òun pé wọ́n bóun ẹ̀gbọ́n òun ṣe báwọn náà ṣe sí ẹ̀gbọ́n ẹ̀.
Pásítọ̀.
Sir.
Ẹ sọ̀rọ̀ ká máa lọlé.
Ok, ọmọ yìí, ẹ̀gbọ́n ẹ ìyàwó mi, ìgbà tó òun ń lọ evangelist tó ń sọ pé kó débì yẹn, òun ló lóun àmútira, torí ẹ̀ ni ò fi tẹ̀lé lọ. Èmi náà ni mo dẹ̀ mú tí mo mú ti àwọn ọmọ yìí pé kó máa gbé bẹ̀ nínú ìrìn àjò yẹn.
Pásítọ̀, àní ìyẹn kọ́ ẹ sọ tó bá yẹ kẹ́ apologize, ẹ apologize. Tí ò bá yẹ kẹ́ apologize, ẹ.
Ah, gbogbo ìtàkọ́kọ́ yẹn, irọ́ náà pamọ́ mi. Tí èyí tó dìde bíi náà, irọ́ ló pamọ́ mi. Ọmọ yìí náà, irọ́ ni.
Sir, proof ti gay ó pé mẹ́rin lọ́wọ́ mi. Ó jẹ́ fún wọn.
Ẹ̀rọ yìí ti dé.
Ara àwọn tọ́jọ́ ń ṣe gay nìyẹn. Proof yẹn pé mẹ́rin, mo ẹ jẹ́ n tọ́ spot fún fún yẹn.
Oya, another one.
Proof kejì, ẹ play voice note yìí. Mo ti play rẹ̀.
Ẹ̀gún ata kì í gún ata dénú. Gbogbo ẹ̀yin tí ń bá ṣe, ẹ má jẹ́ kọ́rọ̀ mi dùn yín dénú. Ẹ dáríjì mi, ẹ yọ́nú sí mi pé ẹ̀gún àràbà kì í gún àràbà dọ́kàn, ẹ̀gún àràbà kì í gún àràbà dọ́kàn, ẹ̀gún àràbà kì í gún àràbà dọ́kàn. Gbogbo ẹ̀yin tí ń bá ṣe, ẹ má jẹ́ kọ́rọ̀ mi dùn yín dọ́kàn, ẹ yọ́nú sí mi. Ohun tí ń bá ṣe, ẹ jẹ́ dáríjì mi. Ó rí pé ègún ọ̀ká kì í ṣe kó pọ̀ká lára, ègún ọ̀ká kì í ṣe kó pàká lára. Ọjọ́ tí ìjímèrè bá fojú kan alápè ni, ọjọ́ yẹn ní tinú ẹ̀ yọ. Ẹ̀yin àjẹ́ àdúgbò yẹn, yọ́nú sí mi, ẹ gbówó ńlá wá báyìí mi Victor Ọmọjùmọ̀kẹ́. Ẹ̀yin ọkùnrin ìlú, ẹ yọ́nú sí mi, owó ọwọ́ yín ni kẹ́ fi wá bá mi ṣàjọ̀dún mi. Ẹ bá ti wá ṣe tán, ẹ dá sẹ́nu, ẹ já sí màá sí. Iṣẹ́ mo ti gbọ́, iṣẹ́ ńlá ni.
Àjọ̀dún wọn ànípẹ́ ṣàjọ̀dún February.
Ah, níbo?
Àjọ̀dún nìyẹn tẹ́ bá gbọ́nú.
Ẹ ṣàjọ̀dún náà, chọ́ọ̀chì wo ni wọ́n ṣàjọ̀dún?
Ohun tàjọ̀dún nìyẹn, but ti gay yẹn, proof aláwọ̀kọ́ rè, wọ́n go through ẹ̀ lọ́sàn-án, even wọ́n pe àwọn méjì bíi tí kan ṣe gbọ́ voice note pé látàgídígbò ó lóun ò lè wá, ó sì já dànù.
Ó já dànù.
Ẹlẹ́ẹ̀kejì ò pick àtọ̀.
Wọ́n ti gbọ́.
Aláwọ̀kọ́ rè, ẹlẹ́ẹ̀kejì náà rè, ó pé mẹ́rin tó jẹ́ Proof, but àwọn nǹkan tẹ́ yẹ pé ẹ máa farabalẹ̀ go through.
No, wàá go through rẹ̀ kóòtù.
Òun ni mẹ́rin.
Pásítọ̀, ẹ mọ̀ sẹ́wọ̀n.
Kò sí wàhálà sá.
Ṣé ẹ mọ̀ pé ẹ̀ ní lọ lé sá?
Kò sí wàhálà sá.
Ẹ̀yin tẹ́ ẹ sọ̀rọ̀, ṣé ẹ mọ̀ tó wà nù tẹ́ wá sọ? Pásítọ̀ mọ̀ ti dáràn. Òfin orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n defend n tó mú wọn fi irú nǹkan bẹ́ẹ̀ yẹn lọ rú ọmọ yìí at that age. Ṣé wọ́n penetrate?
Mr. Báwo sir.
As in, wọ́n wọlé sí ẹ lára láti òdì ẹ̀?
Yes sir.
Ọ̀tẹ̀ mélòó?
Kásá ní like four times. Ní tí mo máa ń ṣe jù ni pé mo máa masturbate wọn.
But wọ́n ṣe yẹn bí ẹ̀mẹrin?
Yes sir.
Dókítà ó mà test ẹ̀. Tí dókítà bá test ẹ̀, tó bá lọ jẹ́ pé rọ́ ni tí wọn ò ṣe rí, wàhálà mọ́ ni.
Yes sir.
Ẹ̀ẹ́n. Ó máa ṣe ó máa masturbate ní àbí?
Mo ti sọ lẹ́ẹ̀kan sà pé mi ò bá ṣe bẹ́ẹ̀. Mo ti sọ lẹ́ẹ̀kan.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, ibi awíládé yìí o, a ti rí ìdí tá a fẹ́ rí, a dẹ̀ ti wo nǹkan tí a fẹ́ wò, a ti rí i pé n tó hàn gbangba ni pé Pastor Victor Adenekan, ilé ìjọsìn wo ni?
Adenekan.
Christ Dominion Prophetic Church.
Christ Dominion Prophetic Church tó wà ní Christ Dominion Prophetic Church tó wà ní opposite Àmọ̀tẹ́kùn.
Opposite Àmọ̀tẹ́kùn.
Àmọ̀tẹ́kùn.
Ní Kọ́ńpò.
Ní Yes.
Ní Mọ́níyà. Kọ́ńpò ní Mọ́níyà ńbàdàn. Níbo ni Àmọ̀tẹ́kùn yẹn wà ní? Old Road àbí? Old Road, òkè tá a bá ti ń lọ sákìnyẹlé, tá a bá ti lẹ́gbẹ̀ẹ́ tẹ́ ń dalẹ̀ sí.
Nǹkan tó débẹ̀.
Ká tó débẹ̀, ká tó débi ilé ilẹ̀ asunlẹ̀ yẹn. Ah, pásítọ̀, ẹ̀ kò kú o. Ẹ̀yin lẹ́ ń pọ̀fọ̀ tó dùn mọ́ yín lẹ́nu yìí. Ẹ̀gún ata, ẹ̀gún ata á dénú torí àjọ̀dún. Ẹ̀yin náà jẹ́ nìkejì tí yóò dágodi nítorí irú nǹkan báyìí. Ẹni àkọ́kọ́ náà ti lọ. Mo rẹ̀ ẹ̀yin pásítọ̀, tẹ́ bá ń ṣe nǹkan báyìí, ẹ máa ń lóògùn. Ẹ máa ń ṣe gé nǹkan kan báyìí, ẹ máa ń lóògùn. Wàhálà wà láyé o. Ọmọ Nàìjíríà, wà máa lọlé lónìí. Ọlá ọmọ ẹ fi pásítọ̀ sáàyè wọn o. We are going to establish your case. Case ẹ ló ń lágbára jù toró minor ní ẹ nígbà tí pásítọ̀ ń bá ẹ ṣe ìṣekúṣe. Ọwọ́ pé wọ́n ti ẹ̀ ní kó masturbate àwọn gan-an, wọ́n ti assault ẹ̀, and it's criminal under the law. Yeah, pastor. Ẹ dìde.
Sir. Wọ́n sọ statement kan sir.
Kí náà sọ?
Nígbà tí wọ́n ṣe voice call kan, ó wà níbí báyìí. Wọ́n sáà bí wọ́n ṣe ń sọ̀rọ̀, wọ́n sáà ní òjò ó dẹ̀ mọ̀ mí o. Ìtumọ̀ ni pé wọ́n mìíní mi. So mo fẹ́ bẹ̀ yẹn ọmọ Nàìjíríà sà. Tí nǹkan kan bá ṣe mí, pásítọ̀ yìí ni sà o. So ohun tí mo fẹ́ ní kẹ́ sọ nìyẹn sà.
Nǹkan kọ́ ọmọdé sẹ́ni kankan ní yín mọ́. Ah ah. Ẹ́.
Then sir, bí tá a yẹ fẹ́ treat ẹ̀, torí àtìgbà tó ti dọ́dọ̀ mi, bí tó yẹ dọ́dọ̀ mi, èmi gangan mo lọ gbà lọ́dọ̀ wọn kó wọn wá bá mi gbé. Bí tó yẹ dọ́dọ̀ mi, àtìgbà yẹn everything fi dàrú fọ́tà tèmi gan. Get nǹkan hard tó yẹ pé 1K gan ó jẹ́ problem fẹ́mi gan.
Ìmọ̀ bá a ṣe ṣe mátà yìí gan. Ok, pásítọ̀ ò lọlé àbí? Ta ló ń gbélé pẹ̀lú pásítọ̀? Kò sí. Èèyàn kan gbélé pẹ̀lú pásítọ̀.
Adéọlá.
It's alright. Ẹ jáde dìde. Gbogbo nǹkan kọ́ láàmú gbogbo aṣọ káàtá lóhùn.
Mo lérò yìí pé ẹ tún ti rí ẹ̀kọ́ ńlá, ìmọ̀ àti òye dìmú nínú fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ máa bá mi pín fídíò yìí lógúnlógún, kẹ́ ẹ máa pín lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ máa bá mi tẹ Subscribe button, nítorí gbogbo ìgbà tá a bá tún ti mú fọ́nrán mi wá, kó máa lè tètè máa wá sójú ìran yín ni. Aago pélébé tó ń wà nísàlẹ̀ yìí, ẹ bá mi tẹ̀ ẹ́, òun ló máa máa ta yín lólobó o ní gbogbo ìgbà tá a bá tún ti mú fọ́nrán mi wá sórí ìkànnì yìí. Ẹ máa ṣeun tẹ́ ẹ bá mi ń tẹ̀lé ìkànnì Agidigbi Reality Show. Ire mo máa bá yín, ire mo fi yín sílẹ̀ sí o nípa ìfẹ́ Elédùà. Ire ló tún padà wá bá yín o.